Jésù ga o.
Èdùmàrè ọba tó ga ni.
Ẹ bá wa gbé Jésù ga o.
Ọba ńlá ọba tó ga ni.
Gbéga gbéga gbéga, ẹ bá wa gbé Jésù ga.
Èdùmàrè ọba tó ga ni.
Ẹ bá wa gbé Jésù ga o.
Ọba ńlá ọba tó ga ni.
Ẹ bá wa gbé Jésù ga.
Èdùmàrè ọba tó ga ni.
Praise the Lord.
Hallelujah.
Praise the living Jesus. Ní orúkọ Jésù.
Hallelujah. Àmín.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ní orúkọ Jésù.
Àmín Jésù.
A fi ọ̀gá yàn lógo. A fi ọlá àtìyìn fún ọ torí pé ìwọ ni o wà kí ayé tó wà. Ìwọ ni o sì ń jọba ní gbogbo ìgbà. Olúwa, ìwọ náà là ń pè, ìwọ là ń yìn, ìwọ là ń fi ògo fún. Nítorí pé ìwọ Ọlọ́run rìn nínú ìsọjí wa lénìí. Nítorí pé o jọba nínú ìsọjí náà lénìí. O jẹ́ kí iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu jẹ́ kó ṣẹlẹ̀. Olúwa gbọpẹ́ wa.
Àmín Jésù.
Olúwa gbà yẹn wá.
Àmín.
Olúwa, gbogbo tá a ti tú, Olúwa bá wa tú tán.
Àmín Jésù.
Gbogbo tá a ti dè, Olúwa bá wa dè tán.
Àmín.
Iṣẹ́ ìyanu tí ó ti ṣẹlẹ̀, Olúwa, pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ̀, Olúwa jẹ́ kó wà bẹ́ẹ̀.
Àmín Jésù.
Olúwa, nínú ilé, Olúwa dáàbò bò wá.
Àmín.
Olúwa dáàbò bò wá.
Àmín.
Ẹ̀mí mímọ́ Ọlọ́run tó wà nínú ilé, má jẹ́ kó kúrò.
Àmín Jésù.
Ká lè láyọ̀, ká lè máa yìn ọ́, ká lè máa gbé ọ̀gá ní orúkọ Jésù Kristi aṣẹ́gun ni a gba àdúrà.
Àmín. Àmín.
Àmín, àmín, àmín orúkọ Jésù.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Ẹ ké hallelujah o. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Ẹ̀yin Olúwa lógo.
Hallelujah. Oh, Folúwa.
Apá you.
Daddy, that was a beautiful ìsọjí.
That's my baby.
Spirit filled.
Ìyá wa ẹ̀sán.
Eh?
Beautiful daddy.
Bọ̀dé.
Daddy, I'm fine, thank you.
It is well.
Ẹ wo, ẹ wo, ẹ ṣe, ẹ ṣe, ẹ ṣe mọ́mí.
Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ṣeun.
A ti gba àdúrà tán, ìsọjí ti tán, ẹ mọ̀ pé ibi ti dé, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ebi ti pa mí báyìí báyìí.
Ó tó kébi jẹ́. Ó yá yá yá, káfíń pọ̀ kọ́ mi.
Are you okay, Bọ̀dé?
Daddy, I'm okay. I'm very okay.
You still
I'm very okay. Mommy, ṣé kí wọ́n assist yín ni?
No, sweetie, má worry. Má bàbá ẹ sọ̀rọ̀ mbẹ̀.
All right, ma.
Keep my company now, wà okay.
All right.
Ó yá yá yá. Ó yá gbẹ́gbẹ́ sí mi síta.
Oh, mọ́mí Bọ̀dé. Ah ah. Ó ṣe wá ń sùn báyìí láti ẹ̀kọ́. Jí ká lè jọ gba àdúrà kí n tó máa lọ tèmi. Ilẹ̀ ti mọ́ dídé. Jẹ́ ká jọ gbàdúrà yìí kó tó di pé mo lọ sí ọ́fíìsì. Mọ́mí Bọ̀dé. Mọ́mí Bọ̀dé. Ah, bí o máa rí sí tí oorun yìí o. Ìyá Bọ̀dé. Mọ́mí Bọ̀dé. Abigail. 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 Yeah! Mo gbé. Abigail, Abigail, Ìyá Bọ̀dé, Ìyá Bọ̀dé, Ìyá Bọ̀dé. Abigail, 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 Bọ̀dé, Bọ̀dé. Abigail.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Ìyá Bọ̀dé, Ìyá Bọ̀dé.
Daddy, kí ló ṣẹlẹ̀?
Ẹ wò ya yín, ẹ wò ya yín.
Mommy!
Kò yé mi mi ò understand.
Mommy! Mommy!
Ẹ bá mi yẹ̀ wò.
Mommy!
Alpha.
Yeah!
Ẹ ẹ
Mommy! Yeah! Yeah, mo gbé o!
ṣé lóòótọ́ ni?
Mommy! Mommy!
Ṣé lóòótọ́ ni? Olúwa, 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 ah.
Ẹ̀dá mi yé mo bẹ̀ gbọ́ tèmi o. Ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ.
Daddy, a ní fẹ́ kẹ́ ronú bara jẹ́ lórí ọ̀rọ̀ ọmọ mi. Ẹ̀yin náà sáàmọ̀ yìí pé Bíbélì sọ wípé a mú olódodo lọ síwájú ọjọ́ ibi. Kò sọ́gbọ́n tẹ́ ẹ máa dà, ó rí dandan kẹ́ ẹ fẹ́ ìyàwó mìíràn.
Kí lẹ fẹ́ kí ṣe? Ó ti ṣe díẹ̀ lóòótọ́, àmọ́ kò kúrò lára mi. Ipa tí Abigail kó nínú ayé mi, ó ní ò sì jẹ́ kó kúrò lára mi. Ó difficult fún mi láti fẹ́ ẹlòmíì.
Daddy, ẹ ní láti mú mọ́ra ni, nítorí wípé nípa ìfẹ́ olùgbàlà kì yóò sí nǹkan kan. Ẹ ní láti wá ènìyàn Ọlọ́run kan fẹ́. Ìyẹn ló máa jẹ́ kí iṣẹ́ ìránṣẹ́ Olúwa yín kó tẹ̀síwájú. Daddy.
Mi ò bá yín jiyàn. Ṣebí ìgbà tí ọkàn èèyàn bá ṣí láti fẹ́ ẹlòmíì, òun lèèyàn ń gbègbèsẹ̀. Alọ́kàn tèmi lé. Ipa tí Abigail ti kó nínú ayé mi nígbà tó wà láàyè kò fi àyè sílẹ̀ fún mi láti fẹ́ ẹlòmíì.
Bàbá, Ìránṣẹ́ Ọlọ́run ni yín. Adarí ìjọ dẹ̀ tún ni yín. Ó dẹ̀ di dandan fún ìránṣẹ́ Ọlọ́run láti níyàwó. Ọlọ́run á pẹ̀lú yín o.
Àmín Jésù.
Á yàn fún yín.
Àmín Jésù.
Iṣẹ́ ìránṣẹ́ Olúwa kò ní tọwọ́ yín bàjẹ́.
Àmín Jésù.
Ṣe mí lọ́mọ rere bí Samuel, ọmọ tó gbọ́ràn tó ní tẹríba, ọmọ tí kì í bá òbí rẹ̀ jiyàn ní kò ṣe mí o, Olúwa, Olúwa wa, ṣe mí lọ́mọ rere bí Samuel, ọmọ tó gbọ́ràn tó ní tẹríba, ọmọ tí kì í bá òbí rẹ̀ jiyàn ní kò ṣe mí o, Olúwa.
Títí láì ni mo máa gbé ọ̀gá, títí láì ni mo máa fi ìyìn ògo àti ìgbéga fún orúkọ rẹ.
Kí ni orin kọ́ wa o? Pé ká jẹ́ ọmọ rere fáwọn òbí wa, ká má yájú sáwọn òbí wa.
Olúwa gbọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa ògo àti ẹwà rẹ tó wà nínú ayé mi, Olúwa má jẹ́ ó dìbàjẹ́, kí n lè máa yàn, kí n lè máa yàn lórúkọ Jésù Kristi aṣẹ́gun ní àgbàdúrà.
Ní orúkọ Jésù, Ọlọ́run á ṣe wa ní alálùbáríkà ọmọ. Ó yẹ ìdíjú kẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù Olúwa wa, a gbà ní àdúrà wípé àwọn ọmọ rẹ, àwọn èso rẹ, bí wọ́n ṣe ń lọ sílé ní wákàtí ọwọ́ yìí, wá bá wọn lọ. Ní orúkọ Jésù, wá ṣe wọ́n ní ọmọ rere, wá ṣe wọ́n lálùbáríkà ọmọ. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, ìfẹ́ mímọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ ti ẹ̀mí mímọ́ kí ó sọ̀kalẹ̀ kí ó máa bá wa gbé lónìí àti títí láéláé.
Àmín,
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ó yá, ẹ wá máa lọ sílé o, ẹ má yà lómi kankan o, ilé ni kẹ́ máa lọ. Ó dàbọ̀.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Ah, Daddy, ṣé kan sá. Iṣẹ́ tẹ́ kúkú gbélé wa lọ́wọ́ là ń ṣe sá.
Ọlọ́run ló gbé láwa méjèèjì lọ́wọ́ o.
Yes sir, ẹ kú iṣẹ́ Olúwa sá.
Ẹ pẹ̀lẹ́.
Olúwa túbọ̀ máa sọ agbára dọ̀tun sá. Yes sir, ẹ dà sá.
Àmín, àmín.
Mo ní kí n kí tó máa lọ ní sá.
Ẹ pẹ̀lẹ́. Ẹ
Ẹ Daddy, ẹ kú iṣẹ́ Olúwa sá.
ẹ
Mo ní kí n béèrè lọ́wọ́ yín ni pé ṣé ẹ ti jẹun sá? Oúnjẹ. Ẹ jẹun, kí ló dé sá? Ah, àdúrà gbà, agbára Ọlọ́run, Ọlọ́run á túbọ̀ sọ agbára dọ̀tun.
Àwọn àmín,
Ẹ Daddy, tí ẹ bá máa ń ta, mo fẹ́ bá yín dáná oúnjẹ.
àmín.
Tẹ́ bá tó bá ti tó time tẹ́ fẹ́ break sá. Bẹ́ẹ̀ ni sá.
Ẹ má worry, ẹ má worry, ẹ má worry.
Ah, Daddy, inú mi á dẹ̀ dùn sá tẹ́ bá jẹ́ kí n ṣe, torí ó jẹ́ wípé mò ń ṣe nínú iṣẹ́ Olúwa ni ẹ̀ sá. Bẹ́ẹ̀ ni sá.
Kò sí wàhálà, nǹkan kí nǹkan tí ẹ bá ṣe náà ó tẹ́ Ọlọ́run lọ́rùn.
Ah, ẹ wo Daddy, nǹkan rẹpẹtẹ ni máa ṣe o, ẹ̀yin lẹ máa ń mú ìtòwò inú gbogbo ẹ̀.
Kò sí wàhálà tẹ́ bá ti dé.
Ẹ ṣé sá, ẹ ṣé sá, ẹ sá.
Yeah. Ah, ẹ wá, ẹ jẹ́ ká gbàdúrà.
Ah, okay sá.
Ẹ jẹ́ gbàdúrà.
Yes sá.
Gbàdúrà. Lórúkọ Jésù.
Àmín, àmín.
Ní orúkọ Jésù. Olúwa o. Olúwa Ọlọ́run alààyè, ọba tó pọ̀ nípa àti agbára.
Kábíyèsí, kábíyèsí.
Yéè, ìjìnlẹ̀ fi Ọlọ́run ayọ̀, Olúwa bú jáde nínú ayé arábìnrin, Olúwa bú jáde.
Rárá o, mi ò sọ pé wọn kì í ṣe bẹ́ẹ̀ o. Àmọ́ tí wọ́n bá ṣe bí mo ṣe ṣe tèmi, wàá rí kó tún máa dùn ju tí wọ́n sọ yẹn lọ.
But èmi máa ń rò pé èyí tí mummy wa máa ń ṣe nígbà yẹn ló wà ọ̀pá jù.
Sórí ìgbà tí mọ́mì yín wà yẹn, èyí táwọn ṣe yẹn old fashion ni. Èyí tá a tún ṣe ń sìn ló wà in vogue. Tí wọn náà bá dàgbà tó bá marry, nǹkan mílẹ̀ tí wọ́n máa ṣe ń gbà yẹn, ìyẹn náà ló máa tún wà in vogue.
Ẹ kú lé o.
Ah, Daddy, welcome.
Ẹ wọlé ẹ.
Ẹ káàbọ̀.
Ẹ ṣe. Mo rí i pé ẹjọ́ ni ìyá àtọmọ ń rò.
Ah, ẹ wò, ẹ fẹ́ mi àtọmọ mi lẹ̀ o.
Mi ní mi ò fi yín lẹ̀ pọ̀ tí ebi ń pa wá báyìí bá ṣe wà ń sìn, ebi ti ń pa wá.
But Daddy, ọ̀rọ̀ tèmi àti mummy ń sọ ò di iná tà ń dá lọ́wọ́.
Àti pé a ti fẹ́ ṣetán, wá ní pé ṣetán.
Ẹ ó ti yé mi. Bí ìṣẹ́jú mélòó ni kí n fún yín yẹn?
Ah, ẹ wò, a lè lò tó 15 minutes.
Ẹ tún wojú ara yín.
A ti fẹ́ ṣetán ni.
Ẹ má jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ.
Kò lè tó bẹ́ẹ̀ gan.
Kò ní jù bẹ́ẹ̀ lọ sà.
Oh, that's my darling.
All right.
Okay then.
Okay, ẹ káàbọ̀.
Okay.
A máa ṣe table sí.
Tí bí kọ́ Bọ́dé.
Ó wà nílé, ó wà nílé. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Kọrin àánú sí àti ìdájọ́ Olúwa.
Èmi ò kọrin àánú àti ìdájọ́ Olúwa.
Sí ọ ni èmi ò máa kọrin.
Yes.
Èmi ò máa rìn ìrìn mi pẹ̀lú ọgbọ́n ní ọ̀nà pípé. Nígbà wo ni ìwọ ó tọ̀ mí wá? Èmi ò máa rìn nínú ilé mi pẹ̀lú aya pípé.
Ah, aya pípé, not aya pípé, is aya pípé.
Aya pípé.
Yes.
Ṣé o ti rí nǹkan tí mo sọ sí? Mo ti sọ wípé iṣẹ́ Ọlọ́run náà ló máa padà ṣe.
Ah, Daddy, iṣẹ́ Ọlọ́run kẹ̀.
Daddy, ẹ make sure pé ẹ rán wọn lọ sí theology school.
Theology school kọ́, monology school ni.
Kí ló mean by that? Mi ní kó o má kàwé, but theology.
Theology school
Daddy, how do I look?
You look so beautiful. Yes. Ògo Ọlọ́run àti ẹwà Ọlọ́run ó yọ nínú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So take it easy. Take it easy.
Ẹ wo Daddy, in fact, inú tèmi tèmi máa ń dùn fún ìyàwó rere tọ́lọ́run fún yín tó ń ṣe bí ìyá fún wa.
That's good. Olúwa ṣeun. Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah. Ó kàn jẹ́ pé àwọn ìwà tó máa ń wulẹ̀ kọ̀ọ̀kan kì í fẹ́ dùn mọ́ wa nínú. Àmọ́ nǹkan believe pé kò sí bí ìyá oníyà bó ṣe lè ṣe tó ìyá ẹni, àmọ́ ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Olórí burúkú ni ẹ. Àṣìírí ọmọ ni ẹ.
Ah,
Èmi ló ń bú.
mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, kí ló ń ṣẹlẹ̀?
Ẹ ìwọ má dà tiẹ̀ sí, àìwọ má dà tiẹ̀ sí, tèmi àti ẹlẹ́. À mo ṣẹ̀ṣẹ̀ wá rí pé ayé ẹ̀ ti bàjẹ́. Ọ̀rẹ́ mi, ṣé tí ìyá ẹ̀ bá wà láyé?
Mo dúpẹ́. Kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Kí náà ìsọ tá ì máa sọ̀rọ̀ sí òde tí ń kí ló dé? Kí ló ṣẹlẹ̀ náà? Wọ́n gbogbo ọ̀rọ̀ tó yìí sọ mi ti gbọ́, a dẹ̀ máa sọ sí nǹkan tó sọ sílẹ̀ ń sà máa sọ̀rọ̀ sórí ẹ̀. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pariwo, kí ló dé? Ó dẹ̀ ṣépè èpè lẹ́nu ọmọ onígbàgbọ́.
Ẹ wo wèrè, ta ni kó má dà sọ̀rọ̀? Ẹ ṣé mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni? Ṣé olórí burúkú?
Mo dúpẹ́.
Olórí burúkú ni ẹni tí ìyá ẹ̀ bá wà láyé, ṣé lè ṣèdájú kan tí mo ṣe fún ẹ? Ẹ wọ ọmọ tèmi, ọmọlọ́mọ tí mò ń tọ́, ó tún wá bú mi. Ìyá yìí tó bí yín sílẹ̀ tó lè dúró tọ́ yín, tí mo máa gbẹ̀ṣẹ́ oníṣẹ́ tí mò ń ṣe. Ṣé bí mo ṣe tọ́jú yín, ìyá yín lè tọ́jú yín yàtọ̀ tí mo ṣe tọ́jú yín? Tẹ́ lóhùn, ìwọ lórí burúkú bá ṣàǹfààní ọmọ yìí.
Mo dúpẹ́. Mo dúpẹ́.
Orúkọ mi ò lọ pè, orúkọ mi ò lọ pè, ẹ ó ti yé mi báyìí. Ṣé mi ò rò bá ọmọ ẹ sọ̀rọ̀?
Ọ̀rọ̀ àlùfàǹṣá wo ló ń sọ jáde lẹ́nu gẹ́gẹ́ bí ọmọ onígbàgbọ́? Ṣó yẹ kí ọ̀rọ̀ máa jáde báyìí lẹ́nu? Ìwọ
Kọ́mọ ọmọ ọdún máa bú mi kí wọ́n lè sọ̀rọ̀. Àá ó ti dà, ó ti wáyé mi báyìí pé wọ́n ló ń kọ́ àwọn ọmọ ìsìn mi. Ọmọ kò sí wàhálà o, èmi kan wà lẹ́ fún yín, ẹgbẹ́ bọ́ọ̀lù sórí pápá, àlọ́ máa pìlẹ̀ lọ. Àwọn ẹ̀yin kan, ẹ fẹ́ lanu lé, èmi mo sọ bẹ́ẹ̀.
Mo dúpẹ́. What is going on?
Ajá tó ń jùrù dájá tó ń gbó. Ẹ ò fura. Àgbàlá ọba dojú ọlọ́mọ òtó. Ẹ ò fura. Lèkèlèkè pàṣọdà omi wọ ẹ̀kú.
Mo dúpẹ́.
Ẹ ò fura.
Kí ni tí mo gbélé tó ń ṣe? Ṣé bá gbàlagbà ni ẹ? Kí ló dé tó o fẹ́ gba Ọlọ́run láàyè nínú ayé ẹ? Àwọn ọmọ yìí ti ń complain nípa nǹkan tí ò ń ṣe yìí fún mi tipẹ́ tí mi ò kọbíra sí i. Lójú mi fún ara mi, o tún ṣépè fún àwọn ọmọ, o tún sọ̀rọ̀ àlùfàǹṣà. Ṣé lè bá fẹ́ Ọlọ́run mu báyìí, ìwọ tó jó nígbàgbọ́?
Má fi búrẹ́dì kọ̀ mí lómi ọbẹ̀ jẹ́ rárá. Ṣé o ti gbọ́? Fi ìgbàgbọ́ sẹ́gbẹ̀ẹ́ kan, kó yọ ti bàbá kúrò. Ṣé ìwò ká nínú Bíbélì títí ẹ? Wípé kí yóò fi ti Késárì fún Késárì. Àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ àbí ìpàbẹ́, àwọn ọmọ tó bí tọ̀tọ̀, ọmọ á rí èmi fín. Ìwọ náà tún wá rí God. Ìwọ náà tún wá ní God. Òun bá mi fún wọn. Àbí kí ni mo rí tó ń ṣe yìí?
Ọmọ tèmi làbí ìpàbẹ́.
Ẹ̀hẹ́! Ṣọ́lẹ̀kọ́ ni. Dábì náà òun mo ní ṣọ́lẹ̀kọ́.
Mo dúpẹ́. Mo dúpẹ́. Ṣé kìí ṣe ẹ̀mí èṣù ló ń gbà láyé? Àwọn ọmọ tó ń ṣépè fún tó ń sọ̀rọ̀ burúkú sí i, ṣé wọn ò dàbí ọmọ ẹni?
Irọ́! Ẹ jọ torí Ọlọ́run o. Ìyá ẹgbẹ́ mi yọ ọmọ tó bí. Wo mi ò lè bí àwọn ọmọ òṣì. Sórí tẹ́lẹ̀ bá bí ọmọ ti tèmi, aláǹgbá ikọ̀ ọmọ ló máa jẹ́. Wo jẹ́ kó yé wọn o. Pé láti èmi lọ, àwọn orogún àwọn lélẹ́yìn. Gbogbo orogún tí ìyàwó Yorùbá mi ṣe, èmi àti wọn lọ́jọ́ máa ṣe. Ó ti yẹ. Kò jẹ́ kó yé wọn.
Mo dúpẹ́. Can I ask you a question?
Ẹ̀hẹ́, mò ń gbọ́.
Mò ń gbọ́ ìwọlẹ̀ tó rí sọ.
Jọ̀ọ́ má bínú. Ṣé mo dúpẹ́ tí mo fẹ́ nìyí? Ṣé mo dúpẹ́ tí mo mọ̀ bí ọdún 3 4 sẹ́yìn?
Ẹ òun kọ́. Ẹ o tó bá mú jẹ́ kí n sọ fún ẹ. Òun kọ́. Ṣé ìwọ nípa tó mọ̀ tẹ́lẹ̀ yẹn? Ìyẹn ti yàtọ̀ sí tìsín yìí o. Mo dúpẹ́ tuntun lélẹ́yìí. Sórí èyí tí wà táwọn ọmọ ìjọra ó léyìí. Inú ilé yàgbé ọmọ yìí.
Dúpẹ́. Dúpẹ́.
Ọ̀nà mi yé o jẹ́ kí n lè yéèké o. Ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ.
Gbogbo ògo Jésù wá o, tìrẹ ní. Gbá gbogbo ògo Jésù wá o, tìrẹ ní.
Tìrẹ ni, gbá gbogbo ògo Jésù wá o, tìrẹ ni.
Gbá gbogbo ògo Jésù wá o, tìrẹ ní. Ní orúkọ Jésù.
Jésù Kristi ti Násárẹ́tì kò ní gbà ògo tẹ̀ sọ yẹn. Èmi mo sọ bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ òṣè dáadáa yìí, ẹ̀yin ọmọ olórí burúkú, ọmọ àbí ìpàbẹ́ láti àárọ̀ láti jínú ilé yìí. Iṣẹ́ ìwòlẹ̀ ṣe sọ fún mi? Ṣé ṣiṣẹ́ ilé kankan? Ẹ wá kúnlẹ̀ òṣì sí bíbáyìí, ẹ ń kọrin bẹ́ẹ̀ tó wà studio. Ṣé fẹ́ release record ni? Ẹ dá mi lóhùn.
Bùnmú mi, òun ṣòun lè yẹ ká ṣe tá àti ṣe.
Orí ò dáa, mo lórí ẹ̀ ò dáa. Nígbà tí wọ́n bá tún sọ̀rọ̀ nílé tó bá fún mi lésì, tí wọ́n bá gbá ojú ẹ̀ fún ẹ, wo ayọ̀ bọ́ sí mi lọ́wọ́ ni.
Ẹ take it easy ma.
Ìyá ẹ ló máa take it easy lọ́nà ohun tó wà. Mo ní yàrá ìyá ẹ ló máa take it easy lọ́nà ohun tó wà. Ẹ mọ òṣì játijàti. Ẹ ṣé yàrá ìyá yín lẹ́yìn sọ́kọ̀ kó fọ abọ́ tó fi jẹun fún yín? Gbogbo aṣọ òṣì táyì lọ́dọ̀ tí ṣé yàrá ìyá yín ló máa fọ fún yín? Ẹ
Mummy, bóyá kí fún wa ní time díẹ̀.
ọdún tí mo dì yìí kí ló là alẹ́lẹ́ one two. Ẹ rí wọn, wọ́n ní wíwá dáradára. Àfọ́jú ń fa afọ́jú, kẹ̀kẹ́ ń gún kẹ̀kẹ́. Wọ́n dàbí àlùmọ́jèrè tí máa mú yín láàárọ̀ yìí. Ah, wọ́n á bá yín sunkún. Ẹ bá ṣiṣẹ́ tí mo ní kẹ́ ṣe. Ẹ bá ṣe. Ẹ̀yin olórí burúkú oníranú rádaràda ọmọ yìí. Ẹ̀yin ọmọ àbí ìpàbẹ́. Ẹ̀hẹ́ ẹ̀hẹ́. Abọ́ tí mo ní kò fọ́ ó ti fọ́.
Bẹ́ẹ̀ni màá, mo ti fọ.
Ẹ̀yin tó wà ní sọ́ọ̀tì mo ní kò fọ́ pẹ̀lú ẹ̀kọ́.
Gbogbo iná mo ti fọ, ibẹ̀ náà mo ti wà fún past 2 hours.
Oníranú 2 hours yẹn pọ̀. Àbí àgọ́ àga tí wọ́n lò láti last week. Àbí orí tí wàá ti kejì ẹ̀ wò lójú. Ṣẹ́kọ̀ wo bí tó bá gba ògbó kọ́mpáàdì tán, tó gbá tán tó mọ́ tónítóní, kó mú àga ìkó bẹ̀ sétò, kó tó ní 12 12, kó neat síbẹ̀. Wọ́n bí kọ́mpáàdì ṣe tóbi tó yìí, kó mọ̀ nínú ọkùn ẹ pé ìwọ àti kejì ẹlẹ́wọ̀n máa gbá. Kò sáyé pẹ̀lú ọ̀pọ̀ ẹnìkan láti ta káwọn máa sọ fún wọn máa gbá kọ́mpáàdì yìí o. Tí wọ́n bá gbọ́ lẹ́yìn kejì àgbà lọ́la, ṣó ti yẹ? Wọ́n wo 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 ẹkún ẹ̀ ò ti bẹ̀rẹ̀ o. Mo fẹ́ lé yín ni, ẹ̀yin náà lé mi. Jẹ́ àti ẹ̀wẹ̀ tó máa kọ́ léra wọn láàárín àwọn méjì. Afárá ó ti bẹ̀rẹ̀ sí gbálẹ̀, ó ti dúró ni. Gbogbo ìfọ̀ orí ìgbàlẹ̀gbàlẹ̀, ṣé o lè fi ẹgbẹ́ gbàlẹ̀gbàlẹ̀ ni? Alápàkẹ́ jẹ́ kí ìjẹ́bi kó bá ti gbàlẹ̀ tán tí bá kọlù ẹ, wọ́n rò pé tírélà ló kọlù ẹ ni. Àwọn olórí burúkú ọmọ kẹ́tọ́ sọ mí di wèrè, èmi á kọ́ dín pẹ̀lú iná.
Ẹlẹ́dàá mi yé mo bẹ̀ gbọ́ tèmi o. Ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ. Olúwa mi yé mo bẹ̀ ṣàánú mi o. Ayé mi máa dọ̀wọ́.
Ọlẹ́ àpàdé níbo ló lọ tẹ́lẹ̀ tó ti fọṣọ yìí?
Mo yẹra fójò ni.
Ìwọ yẹra fójò, ó yẹra fún òjò, òjò tó yẹra fún yẹn náà ló máa pa ẹ́. Àrà tó sọ tí òjò bá fẹ́ràn òun ló máa pa ẹ́ bí ìyá ìṣekú. Alápàkẹ́, ìwọ yẹra fójò, tàbí ẹ kójò pa tí ó máa ṣe ìwọ òun nìyẹn. Kí ni? Wọ́n mi ò lásìkò kó fọ aṣọ ìkíá torí mo níṣẹ́ tí mo sì fẹ́ rán ẹ. Wọ́n bí báyìí tí ìsìnkú èmi fẹ́ lóyún ni kí ìran tiẹ̀ lé mi káwọn ẹni tó kọ́kọ́ máa lé àwọn láàárín àwọn méjì. Má fọ aṣọ yìí fún mi, kó ṣe kó tó máa ṣe fún mi, wàá rí nǹkan tó máa ṣe fún ẹ. Lórí burúkú ọmọ má ti dìgbà tán báyìí má ti di pé ó ké lọ́wọ́.
Ọlọ́run, àṣì ẹgbẹ̀rún yẹn lè dàbí ìyàtọ̀ ẹni. Kí ló lọ ṣe fún mọ́mí tó fi ń ṣe báyìí?
Ayé tọ̀nà òkùnkùn ṣú, ọmọlàjú kò ríran, ẹni gun àjà ojú rẹ̀ ò tó. Ayẹlẹ, my stepmother,
Bóyá àdúrà mi ò gbà tó ni, àbí bóyá Ọlọ́run wò mí níran ni, bóyá ó fi dán gbàgbọ́ mi wò ni, nítorí pé wàhálà yìí ti sú mi ní gbogbo ìgbà. Ojoojúmọ́ ogun àti ariwo ni pẹ̀lú ọmọ arábìnrin. Tí ò bá tiẹ̀ nífẹ̀ẹ́ mi, tó ń ṣe gbogbo tó ń ṣe díẹ̀díẹ̀ máa ló yọ ni. Àbí wo ni tàwọn ọmọ kéékèèké tí wọ́n jọ ń ṣorogún nínú ilé? Ìkanra ìṣáá ni. Kò sí nǹkan tó sọ tó dùn mọ́ nínú mọ́, kò sí nǹkan tá a ṣe tó mú ayọ̀ ẹ̀kún. Kò yé mi o, kò yé mi. Má jẹ́ tó ẹ jẹ, ìgbéyàwó ẹ ti sú mi.
Ah, no, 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 Pastor Rotimi, ha! Má ṣe yẹsẹ̀ níbi Jésù tá à ń pè yìí. Tó bá tó àsìkò, á fi iṣẹ́ ẹ̀ hàn, iṣẹ́ ìyanu ẹ̀ á fara hàn. Ah, kí ni ká ti gbọ́? Odidi ìránṣẹ́ Ọlọ́run, olùṣọ́ àgùntàn, olùdarí ìjọ, ó kọ ìyàwó ẹ̀ sílẹ̀ láì ṣe pé ó kú. Ah, dáadáa.
Kò sí gbogbo ìgbìyànjú tí mi ò ti ṣe, kò sí gbogbo agbára tí mi ò ti sà láti jẹ́ kó ọmọbìnrin yí padà, kó yí padà náà síbẹ̀. Kí ni mo fẹ́ ṣe? Kò yí padà.
Ẹ́ Ọlọ́run ní jẹ́ kó sú ẹ ni. Mo tiẹ̀ fẹ́ bi ẹ́ ní nǹkan kan. Ṣé mọ̀ pé arábìnrin ti wọ ilé ẹ̀ tán kó tu ẹ̀ tó dé pé mo mọ̀ pé ẹ̀ fẹ́ra yìí? Ǹjẹ́ o gbàdúrà rárá? Ǹjẹ́ o bi Ọlọ́run léèrè pé ṣé ó bá ìfẹ́ Ọlọ́run mu láti fi obìnrin?
Pásítọ̀ Tọ́lá, irú ọ̀rọ̀ wo rèé? Báwo ni mi ò ṣe ní gbàdúrà kó tó di pé mo fẹ́ obìnrin sílé?
Ẹ mo mọ̀, nǹkan tí mò ń sọ ni pé ǹjẹ́ o ṣe àpèjọ àdúrà láti fi jagun, láti fi béèrè lọ́wọ́ Ọlọ́run pé ṣé tòótọ́ ọmọ yìí ó yẹ kó o fẹ́?
Tí n bá gẹ̀ẹ́tì yín dáadáa, Pásítọ̀ Tọ́lá, kí n pe àpèjọ àwọn èèyàn kájọ máa gbàdúrà lórí pé mo fẹ́ fẹ́ ìyàwó. Ta ni mo fẹ́ pè? Ẹ jọ̀ọ́, ta ni mo fẹ́ pè? Olórí ìjọ ni mí. Ta ni mo fẹ́ máa pè pé kájọ gbàdúrà lórí pé mo fẹ́ fẹ́ ìyàwó sílé? Bẹ́ẹ̀ ni, àwọn tèmi ń kọ́ ní àdúrà ní kí n tún máa pè má bẹ́ẹ̀ kájọ máa gbàdúrà lórí ìyàwó tí mo fẹ́ fẹ́. Kí ni wọ́n máa sọ o?
Ok. Rótìmí, nǹkan tí màá ṣàṣọ fún ẹ ni pé má jẹ́ kó ọmọbìnrin yìí, má jẹ́ kó kúrò nílé o, má jẹ́ kúrò. Ah, wá. Ẹ̀dà Káyọ̀dé ló ń pè mí. Hello? Ẹ wo, ẹ má bínú. Èmi àti Pásítọ̀ Rótìmí la jọ ń mò ń bọ̀ ǹsìn, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣé ti gbọ́? Ẹ kọ̀ fún mi few minutes, màá wà pẹ̀lú yín.
Ajá tó ń jùrù dájá tó ń gbó, ẹ ò fura.
Làwọn ọmọ burúkú yìí lọ. Àwọn èyí tí tó lé o, àwọn òfò, àwọn àdánù, yé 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 yé, mo dárò, mo dárò, ẹ gbà mí o, yé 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 yé, dára. Mo lọ mọ olórí burúkú ìwà nù. Dára! Kò tún sí yàrá ẹ̀. Mo lọ lórí burúkú ọmọ yìí wà. Ibi ló wá búra mọ́ sí. Ó kú yàrá tiẹ̀, ó wá sí ìbàyẹ̀. Àbí wà tẹ̀gbọ́n tẹ̀ ti ṣe nǹkan tí mò ń rò. Ẹ sì jọ ń gbá tìsí nǹkan. Wàhálà tí ń tẹ̀ nìyẹn. Ó ń pẹ́ káyé tó bàjẹ́ pátápátá kò kàn mí. Ṣó fẹ́ sọ mí lórí burúkú ni? Ẹ gbé nǹkan kaná, ó wá filẹ̀ lórí iná. Gbogbo èsì tí wàá gbalé kan, ó fẹ́ jóná mọ́ mi lórí. Àbí?
Rárá mà, òtútù mú mi ní orí lè tún fọ́ mi.
Òtútù mú wọ, orí ń fọ́ ẹ. Òtútù yẹn ló máa pa ẹ́. Mo ní orí fífọ́ ẹ ló máa pa ẹ́. Orí yẹn ló máa fọ́ ẹ pa. Ṣé ojú kò fàbọ̀ lọ ni? Ó dẹ̀ gbálẹ̀, mo dẹ̀ rán lọ sí street kẹta kó lọ bá mi bà kọ́ wá. Ìyẹn níṣẹ́. Ó ti pọ̀ jù dá mi lóhùn. Ó wá lára ẹ̀ ò yá. Wo ṣé tí ò bá dìde ibi tó wà yẹn, gbogbo òṣì tó ṣe sí kíchìn mi kó lọ tún ṣe. Tí bá bú ẹ ibi tó wà yẹn, tí mo bá bú ẹ, ilé aga jù ẹ lọ, ilé aga jù ẹ lọ, olórí burúkú ọmọ.
Mọ́mí, kí ló ṣẹlẹ̀?
Ìyá èrò pé olórí burúkú ọmọ, èyí ọmọ òfin ọmọ ọ̀dọ́rùn dáadáa yìí, olórí burúkú kan, ṣé bá ṣe mí ìwé ńlẹ̀ yìí ni? Ọmọ ìjọ ilé mọ́ mi lórí, àbí? Ó yá, dìde, dìde!
Ẹ wo mọ́mí, ara ẹ̀ ò yá ni, ẹ wo ogun tí mo lọ bára rẹ̀ ṣáà rí òun lílé.
Ayọ́tẹ́lẹ̀ wà, ọkọ orí burúkú òlòrà, ọkọ orí burúkú òlòrà, ẹ
Ara ẹ̀ ò yá.
Ẹ ó yá alẹ́.
Ara ọmọ ìyá tó lọ bá rogun ogun tábàrà ní ẹ títí fọmọ́lẹ̀ yìí báyìí.
Ìyẹn èmi o, èmi ló ń jápá mọ́nú fún, èmi ni mò ń sọ̀rọ̀ tó sọ̀rọ̀, èmi ló ń fún lẹ́sìn. Ah, ayé ẹ̀ mo lórí burúkú, mo lórí burúkú lórí lórí mi, ó ṣe dúró. Ah,
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣe ń ta?
Mọ́mì ni.
Mọ́mì wò, kí ló dé?
Àwọn ló lè mi bọ́ta, àwọn làwọn máa kọ àbàjá fún mi. Àbàjá.
Ló máa kọ àbàjá fún ẹ?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ń jábàjá?
Èmi náà mọ tó ń jẹ́ bẹ́ẹ̀. Wọ́n là máa kọlà àbàjá fún mi. Wọ́n nígbà tí ẹ bí mi pé wọ́n ní ẹ̀kọ́là fún mi, pé àwọn máa kọlà àbàjá fún mi.
Wọ́n lọ. Jẹ́ wọlé.
Ẹ wò dáadé, ẹ wò, má jẹ́ kí n lọ. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ wò bí akẹ́kọ̀ọ́ kọ́ lọ kí ló bá mi gba àfọkọ́ àwò tó wà lọ́wọ́ wọn.
Ó fún àwo mọ́lẹ̀. So àfọ́kọ́ àwo ló lóun máa fi kọ́ àbàjá fún ẹ.
Bẹ́ẹ̀ ni sà, mi lè lọ.
Mo dúpẹ́ ń fọ́ àwo. Wọ́n lọ.
Ẹlẹ́dàá mi yé mo bẹ̀ gbọ́ tèmi o, ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ. Olúwa mi yé mo bẹ̀ ṣàánú mi o.
Ọmọ òṣè dúró dè mí, kò ṣe dúró kí n fọ́ orí ẹ̀. Mo fẹ́ fọ́ orí ẹ̀ ni, mo fẹ́ fọ́ orí ẹ̀ kó túká dànù. Àwọn òṣì, ọmọ àdàdà, ọmọ àdánù, ọmọ tí wọ́n bí tí wọ́n kọ̀ àbí ikọ̀ bí ó lè kọ́ ni kò gbẹ̀kọ́ ni. Olórí burúkú ọmọ èyí wo èrè kejì ẹ̀ náà ó ń gbé nǹkan kaná mi ìmọ̀ tó gbà lọ tí gbogbo èéfín mi gbalẹ̀ kan, ó fẹ́ ju ẹrù mi mọ́lẹ̀ tí lè bá tẹ̀ máa tó kójó ẹ̀wọ̀n ní gbogbo góòlù mi, gbogbo ẹrù mi tí mo rà lọ́wọ́ ẹbí yẹn, ó fẹ́ ju mọ́lẹ̀. Ọmọ mi sọ kí nìkan pé mo fẹ́ ṣe kan fún kò sí èmi kankan kò ní wèrè.
Mo dúpẹ́. Ṣé bí wọn náà gbọ́ bó ṣe ń pariwo báyìí? Kí ló ṣẹlẹ̀ tó fi fi ààyè sílẹ̀ tẹ̀sù fi ń jọba nínú ayé ẹ̀ báyìí? Ó ṣe ń ṣe bí ẹranko nínú èèyàn lọ. Tí ẹ̀mí Ọlọ́run bá tiẹ̀ ń jọba nínú èèyàn téèyàn dẹ̀ ń fẹ́ tẹrí èṣù bá, kí ló dé tó ń wùwà báyìí tó ń ṣe bí ẹranko? Àwọn ọmọ ẹbí àwọn ọmọ ẹ ni wọ́n jẹ́, for goodness sake. Àwọn ọmọ kékeré ni wọ́n tó lè bá wọn ṣọ́rogún nínú ilé. Kí ló ń ṣẹlẹ̀?
Olùrótìmí Samson Akíngbadé, èmi ìyàwó ẹ̀ Mọ́dúpẹ́ọlá ló ṣe bí ẹranko.
Mo dúpẹ́ ọlá Christiana, ò ń ṣe bí ẹranko.
Ah, ó ti yé mi, ó ti yé mi.
Ò ń ṣe bí ẹranko.
Ó ti yé mi.
Má fi àyè gba èṣù, má fi àyè gba Sátánì.
Ibi tó sọ dé, ó ti yé mi. Ah, ó ti yé mi. A kò sí wàhálà. Ó ti yé mi báyìí pé ìwọ ló rán àwọn ìsinmi. Gbogbo bó ṣe ń rù sí mi nínú lẹ́yìn tí mi ò lè sọ̀rọ̀ tó máa wọ́n mi, tí mi ò lè sọ̀rọ̀ tó máa wọ́n mi, ẹ kò sí wàhálà.
Ṣé máa wá jẹ́mi ni màá rán àwọn ọmọ sí ẹ?
Ẹ kí ló sọ? Kí ló sọ? Tí wọ́n ń gbé lẹ́yìn wọn ni? Ẹ ó ti dà, kò sí problem, continue ṣètìgbọ́, àjọ kò sí ná. Àmọ́ ẹ̀kọ́ ni mo mọ̀ dájú, ìkòkò nígbà omi kò gbẹ̀yìn kó tún gbà ṣoṣo.
Ọ̀nà mi yé o jẹ́ kí n lè yéèké o. Ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ. Iṣẹ́ rẹ lọ́wọ́ mi máa jẹ́ kó kú o.
Bọ́dé. Bọ́dé.
Ayé mi máa dọ̀wọ́ rẹ.
Bọ́dé.
Ayé tọ̀nà òkùnkùn ṣú, ọmọlájú kò ríran, ẹni gun àjà ojú rẹ̀ ò
Mo dúpẹ́ náà. Ibo ló ti rí gbogbo wà rádaràda tó ń wù yẹn? Ọlọ́run máa ṣàánú mi o.
But pastor, ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí ti ń rí báyìí, ó yẹ ká ẹ ti fi tó mi létí. Mo ṣáà máa ń wá sí church ọ̀dọ̀ yín lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ̀yin náà ẹ̀gbọ́n tẹ́ ẹ pè mí, ìránṣẹ́ Ọlọ́run ni mí. Yàtọ̀ sí yẹn, kì í ṣe pé bóyá mo kéré jù náà. Ìkẹta, tọmọ bá ti kúrò nílé ìyá ẹ̀ tó bá ti lọ ilé ọkọ, tó bá ti lè jọ di tọkọ-tìyàwó, púpọ̀ nínú tó bá ń ṣẹlẹ̀ láàárín àwọn méjèèjì, wọ́n á jọ máa gbà mọ́ra lèmi mọ̀.
Ayé àtijọ́ nìyẹn o, kò ń ṣayé òde òní o. Ṣé rí bọ́rọ̀ bá ti ń bá ọ̀rọ̀ ńlẹ̀, ọ̀rọ̀ máa ń gbọ́n sí ni. Tá a bá dẹ̀ ti kékeré pẹ̀ka àrókò, tó bá dàgbà tán á máa gbẹbọ lọ́wọ́ èèyàn ni. Ẹ jọ̀ọ́, ṣé kí ni mo dúpẹ́ fẹ́ sọra ẹ̀ dàná? Ṣó ti ru ara ẹ̀ pín pé òun ò lè bímọ ọmọ ló ṣe ń kanra máwọn ọmọ ọlọ́mọ ni? Àbí orí ọmọ ló ṣà ń pe ọmọ wá sáyé? Ẹ wò, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Mi ti ẹ̀rọ pọ̀rọ̀ pé kò tí ì bímọ ní problem. Ó dà pé I don't know. Mo ṣàkàn nífẹ̀ẹ́ àwọn ọmọ mi nínú ilé bíi kan kúrò kan ṣàṣe. Mọ́ mi ní báyìí, ó lóun máa fọ́ àwọn ọmọ yẹn lórí lọ́jọ́ kan ni. Torí kò tiẹ̀ yé mi.
Àpárá lásán nìyẹn, ó máa fọ́mọ ọlọ́mọ lórí.
Ọ̀rọ̀ mo dúpẹ́ kọjá àpárá o. Ojú ẹ̀ máa ń pọ́n gan tó bá ń sọ ni o.
Ẹ wò pásítọ̀, mo fọlọ́run bẹ̀ yín, ẹ̀yin ṣé bẹ́ẹ̀ ti sọ fún mi nsìn, èmi á bá sọ̀rọ̀ o. Mo dẹ̀ rí pé ó máa change, ẹ̀yin náà rí pé ó máa change tí n bá ti bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má bínú.
Ẹ ṣé gan.
Ẹ jọ̀ọ́.
Ẹ ṣé gan. Ẹ yẹ já gbàdúrà.
Ẹ má lọ, Ẹ má ṣàṣeyín lálejò náà kẹ́ tó lọ.
Ẹ bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni màá máa jẹ́ ńgbà míì. Àmọ́ èyí tó jẹ́ oúnjẹ ẹ̀mí, ẹ jẹ́ á fúnra wa.
Ok.
Ọba mímọ́, ọmọ mímọ́, àgbẹ̀ ọ̀gá.
Kábíyèsí,
Olúwa yàn torí pé ìwọ ni Olúwa.
kábíyèsí, àmì Jésù, àmì Kristi, àmì Kristi, àmì Jésù.
Ọlọ́run gbọpẹ́ wa. Ọlọ́run gbọpẹ́ wa. Inú mo dúpẹ́, Olúwa bá wa wọnú ẹ̀, wọnú ẹ̀, wọnú ẹ̀.
Ó rántí mi, rántí mi, rántí mi, kí nìkan tó ṣẹlẹ̀? Kí ló dé tó lọ́rọ̀ ọjọ́ mi káàkiri? Kí ló dé ọjọ́ mi sùn má mi fún? Kí nìkan tí mo ṣe fún ẹ? Dá mi lóhùn. Ṣé lórí pé àwọn ọmọ ṣe mo lè bá wọn wí? Kí nìkan tí mo ṣe tó burú? Kọ́ wọn má lè ṣe kí má lè bá wọn wí nulẹ̀, àbí kò sí wàhálà, kò sí wàhálà. Àṣebẹ̀rẹ̀ inú lẹ́yìn ni o. Kí ni mo wí? Ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ inú lẹ́yìn ni láàárín àti yín. Ṣẹlẹ̀ ilẹ̀ òrèrè ni? Máa ń jẹ́ máa fi lé ayé sùn yín ni mo sọ bẹ́ẹ̀. Á kí ni gbogbo orí burúkú yẹn náà? Kí lè fọ gbogbo wèrè náà? Àbí gbogbo iṣẹ́ ìjà wèrè inú lẹ́yìn ni? Kí ni wọ́n lè ṣẹlẹ̀? Ẹ máa wọ bí wẹ̀. Wọ́n ọ̀tá àwọn sọ fún yẹn o. Ṣé ọ̀rọ̀ kọ́kọ́ bẹ̀ ṣẹlẹ̀ ni? Ẹ fẹ́ kọ́kọ́ bẹ̀ ṣe ni?
Bible. Bible.
Kí ni méjì ìwọ mi wọ́? Wọ́n mi ò ráyè wọ́. Báyìí ní gbogbo ọjọ́ mọ̀ nǹkan tó ní báyìí jẹ́. Tí bá tún bẹ́ẹ̀ sọ̀rọ̀ lẹ́yìn tó bá tún ìgbìmọ̀ mi. Ṣé mo sì jú lásán ni? Wà láìkẹlẹ̀ máa já máa já máa tún jọ. Yẹn tún kọ́. Mo ní máa já máa jọ.
Mo dúpẹ́. Please, what have I done to you? Kí ni mo ṣe tí mo fi deserve gbogbo eléyìí? Bọ́ mo farabalẹ̀, mo rí ẹ, mo wò ẹ́ pé ìwọ ló wù mí kí tó lè fẹ́. Ha! Kí ló tó ń ṣe léyìí fún mi? Ní church, o máa ń bá àwọn ọmọ ṣeré. Mo rí bó ṣe máa ń gbé àwọn ọmọ káàkiri. Kí ló dé tó wà lè nífẹ̀ẹ́ àwọn ọmọ ẹ̀ tó jẹ́ pé ìjà ni lójoojúmọ́? Kí ló ṣẹlẹ̀?
Àwọn wo?
Àwọn ọmọ ẹ̀, kí ló ṣe fún ẹ?
Ọmọ tí àbí tèmi. Sọ̀rọ̀.
Ṣé ọmọ tí mo bá bí, ṣé wọ́n kọ́ lónìí?
Kò dé tí bàbá tó ń kọ́ wà lálàá. Èmi mo dúpẹ́ ọlá ní máa bí àwọn ọmọ àlàdà yẹn. Ṣé àwọn ọmọ ni tí wọ́n pè lọ́mọ yẹn? Ṣé àwọn ọmọ ni ìyàwó ọmọ? Torí ìwọ ni máa rán sí wọn bó ṣe wà yìí. Torí kẹ́tọ́ wí rẹ̀ tó wí bọ̀ sí. Wà tí máa tẹ́wọ́ lọ́dún pẹ́ kódà wọ́n bí jẹ́ kó mọ̀, kó fi yé wọn, kó sọ fún wọn wípé tí wọ́n bá cross path nínú ilé yìí, tí wọ́n bá as much as cross my path nínú ilé yìí, they will not live to tell the story. Mi mo sọ bẹ́ẹ̀. Tí wọ́n ṣe kò ní ìyá nìkan ló bí mi.
Oúnjẹ tí ẹ dà? Eh? Okay. Yeah, Alpha.
Honey, màá máa pè wọ́n later. Wọ́n kàn sọ̀rọ̀ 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 jẹ́ wọ́n ti fẹ́ pọ̀ jù fún mi. Just kept on and on and on.
Oúnjẹ tí ẹ ń kọ́?
Yeah, daddy, ó lóun ò jẹ rice. Ó ní nǹkan mi lówó oúnjẹ. Mo dẹ̀ sọ fún pé nǹkan táwọn bá jẹ lọ́sàn-án ìlú náà gbọ́dọ̀ jẹ.
What's the meaning of that, Bode? Eh? Kí
By that, pé kò lè jẹ nǹkan tó bá wọn. Mi ò ya ọmọ sọ́tọ̀ o, ṣó ti gbọ́? Bó ṣe jẹ́ ọmọ sí mi lòun náà ṣe jẹ́ ọsọ wá, kí ló ń wọ̀n ẹ̀jẹ̀?
Ma, ẹ má worry ma, mo máa wà okay ma.
Ṣé nǹkan ò ṣe é? Mo ní kí ni nǹkan tó ń wọ̀n ẹ̀jẹ̀ lọ́sàn-án yìí?
Ẹ̀bà ni ma.
Ẹ̀bà lọ́rọ̀ ẹ̀bà kó jẹ̀bà. Kí ló wọ̀n ẹ̀jẹ̀ lálẹ́?
Rice ni ma.
Rice táwa ń jẹ lọ́sàn-án ló wọ̀n ẹ̀jẹ̀ lálẹ́, right? Kò sí problem. Daddy, ẹ jọ̀ọ́. Fẹ́ kẹ́ ṣe kíní kan. I just want to teach brother a lesson. Please, rice tá à ń jẹ lọ́sàn-án náà la máa tún jẹ lálẹ́ tí gbogbo wa máa jíjọ jẹ. Bẹ́ẹ̀ni.
Ṣé nǹkan tẹ́ sọ nìyẹn? Kò sí problem.
Bẹ́ẹ̀ni. Thank you.
Kò sí wàhálà.
Bọ̀dé, mi ò ya ọmọ sọ́tọ̀ọ̀tọ̀ o. Bí o ṣe jẹ́ ọmọ mi, ni òun náà jẹ́ ọmọ mi. You don't tell anybody what to eat and what not to eat. Nǹkan tó bá wọn, nǹkan tó ń wọ́n jẹ ni wọ́n jẹ. So báwọn náà jẹ ni kó jẹ. Do you understand me? And you don't treat anybody like that. Not in my home, anyway.
I'm sorry, ma.
Mummy, ẹ ṣé gan ni ma. Ikú ò ní gbà yín lọ́wọ́ wa ma.
Àmín.
Ẹ máa pẹ́ fún wa ma.
Àmín.
Àmín. Àbí Sarah lọ́rọ̀ ẹ̀ bá kó jẹ.
Àmín. Lọ́rọ̀ ìbátan sọ. Thank you there. Thank you.
I should say thank you.
I love you.
I love you too.
Ẹ kú jókòó. Omi yẹn lélẹ̀ ma. Ó ti gbóná ma.
Oh, I'm so sorry. Má bínú, Sarah. Ṣé o ti gbọ́? Ó máa gbé omi yẹn padà. Mo fẹ́ parí passage yìí kí n tó ní ìdomi yẹn. So as soon as I'm done, I'll let you know. Okay? O ṣé, má bínú ṣo gbọ́. Ah! Sarah! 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 Kí ló ṣe Sarah?
Kí ló ṣẹlẹ̀?
Sarah!
Kí ló ṣẹlẹ̀?
Everybody, Sarah!
Kí ló ṣẹlẹ̀?
Mi máa bọ̀ sí ọmọdé, ẹ bá mi wò. Ẹ bá mi wò, ẹ bá mi wò.
Kí ló dé? Kí ló kí ló?
Kí ẹ kọ́kọ́rọ́ mọ́tò. Ẹ bá mi gbé.
Sarah, Sarah.
Ẹ kí ló ṣe é?
Kí ló ṣe? Kí ló ṣe?
Ojoojúmọ́ kọ́ mi sá.
Òyì.
Mo fẹ́ sinmi sá.
O fẹ́ sinmi. O fẹ́ sinmi.
Irọ́ ìjọba kọ́kọ́rọ́ mọ́tò.
Ní sùúrù náà, ní sùúrù, ní sùúrù. O fẹ́ sinmi díẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sá.
Ó ti tó gbà wo tó ti wá. Ó mọ tó ṣẹlẹ̀, mo understand nǹkan tó ṣe tó yìí bá ń kọ́ wọn bẹ́yẹn kò ní ìdí hospital, wọ́n máa ní láti sinmi lóòótọ́ ni. Olùsí wa ṣe báyìí tó wá tó gbà wo tó ti ń ṣe ẹ́,
Ó ti pẹ́ tó ti ṣe mí sá, ó ti tó bí ọdún 2 sá.
tó ti ṣe ẹ́ gbẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni sá.
Ìwọ ọmọ yọ ọdún 2. Ẹ́ irú kan báyìí ṣe ọdún 2 lè sẹ́yìn kẹ́nìbọ̀dì nínú ilé yìí mọ̀. Mi ìmọ̀ now, can you imagine? Ẹ́ wọ́n tó bá ti jẹ́ pé ọ̀rọ̀ olóyìí ni, mi ò fẹ́ kó ṣe anything nínú ilé yìí in the next 3 weeks. Mo máa fúnra mi ṣe oúnjẹ fún ẹ, wàá máa sinmi, àbí sọ ti gbogbo kìíní máa, you can imagine. Ẹ́ orúkọ báyìí ṣe ò sọ fún ẹ̀kọ́ kan nínú ilé mi, anybody mọ̀ nǹkan kan.
It's all right. Ṣé inú tún rẹ náà ni?
Mo kàn láti sinmi sá.
Ok, ok, pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Àbí ká kú gbé lọ hospital bọ́ ẹ sọ.
Rárá sá.
Ok.
Oṣù ọ̀pọ̀ ní láti sinmi ni. Ó yá, má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ah, that's good. Pẹ̀lẹ́. Ah, hey. Abigail. Abigail. Ah. Ikú mà lágbára o. Ah. Abigail aya rere. Mo máa sọ ọkàn nù. Ó nífẹ̀ẹ́ bí. Ó nífẹ̀ẹ́ ará. Kò sẹ́ni tí ò nífẹ̀ẹ́ sí. Kò lólódì kankan. Abigail nífẹ̀ẹ́ ọmọ ọlọ́mọ. Láìmọye ìgbà ju ọmọ ẹ̀ lọ. Ah! Abigail. Obìnrin gidi tó ń fẹ́ ọkọ pẹ̀lú ṣùgbọ́n ẹ̀. Kò sí nǹkan tó ń bí nínú. Ó dúró nínú ilé gẹ́gẹ́ bí ọkùnrin. Ó ran iṣẹ́ ìránṣẹ́ mi lọ́wọ́. Mo pàdánù nǹkan. Wọ́n lọ. Àgbélébùú pọ̀jù fún mi. Àgbélébùú pọ̀jù fún mi. Ó lè fàyè sílẹ̀ fún mi. Ó jẹ́ kí n ṣe ẹ̀. Ó jẹ́ kí n ṣe fẹ́.
Ah, ó sú mi. Oh. Olúwa ṣé. Olúwa ṣé. Ọlọ́run ṣé. Olúwa ṣé. Gbogbo ipá àti agbára ìwọ Ọlọ́run ló ní. Gbogbo ìmọ̀ àti ògo láti ọ̀dọ̀ rẹ wá ni. Thank you, God. Ṣé. Ṣé.
Iṣẹ́ rẹ̀ lọ́wọ́ mi màmá jẹ́ kó kú o. Ayé mi máa dọ̀wọ́ rẹ̀. Ìwọ ló ṣe ẹ̀dá mi o.
Èmi la ṣìyàn.
Wá gbọ́.
Èmi la ṣìyàn. Òpònú, òpònú oníranù. Òde bá wà pé lẹ́yìn èèyàn lọ. Ṣé èèyàn lọ́ọ̀ ni wọ̀ yìí? Ẹ́ dá mi lóhùn, òpònú ayélujára tó bá pọ̀pọ̀ ẹ̀ léèyàn lọ́hùn. Ọ̀rọ̀ burúkú tó jáde lẹ́nu ẹ̀. Wọ́n pè mí ní àṣìyàn. Ìwọ, ṣé wọ́n ti wọlé ẹ̀ wò? Ṣé o ti mo ní ṣo ti yẹ́rẹ́ ẹ wò? Ó dà láti bí oṣù mélòó wò? Èèyàn mélòó ló ti wò sàn torí tó bá yọ sìn wàá pẹ́rẹ́ ní èèyàn lọ́hùn. Èèyàn mélòó ló ti torí ayé wọn? Dá mi lóhùn.
Láti bí oṣù mélòó tó ń sọ yẹn sìn.
Ẹ
Báwo ni mo ṣe fẹ́ wòyàn sàn? Sọ ẹni tí mo fẹ́ tó ilé ayé ẹ̀ láti bí oṣù mélòó tó ń sọ yẹn. Èwo ló fọkàn mi balẹ̀ ń bẹ̀? I was not in right state of mind. Láti bí oṣù tá à ń sọ yìí. Ṣé bínú ilé náà la wà? Ojoojúmọ́ ìjà, ojoojúmọ́ ariwo ni. Sọ bí mo ṣe fẹ́ wòyàn sàn, sọ fún mi.
òní kankan ṣe ni mi ò dá ẹ láàmú, òní kankan ṣe ni èèyàn lé sí fèrè. Bẹ́ẹ̀ ni èèyàn èṣù ni ẹ́. Bó ṣe gbà yìí kàn pé lé Ọlọ́run ni. Ẹ̀mí mímọ́ Ọlọ́run kankan sí lára ẹ̀ mọ́ bó ṣe wà yìí.
Èmi èèyàn Lucifer.
Bẹ́ẹ̀ ni èèyàn èṣù ni ẹ́. Wọ́n ó pé àwọn nǹkan kí n sọ fún ẹ. Ẹ̀mí mímọ́ Ọlọ́run ti fi ẹ́ lẹ̀ tipẹ́. Má pọ̀ bẹ́ẹ̀. Etí mi, etí mi. Ah, ẹ̀yin olórí burúkú ọmọ ayé yìí máa bàjẹ́, ayé yìí máa bàjẹ́. Ṣẹlẹ̀ olórí burúkú ni ẹ̀yin olórí burúkú dédé yìí, ayé yìí máa bàjẹ́ ni. Wọ́n ẹ̀yin àti ilé yìí, mo mú àgbá iná. Wọ́n ṣọ́ọ̀ṣì ni èmi àti ọ̀nà náà o. Ṣé mo gbá mi létí? Ìwọ, èmi ti sọ tẹ́lẹ̀, mo ní iye èṣù ni ẹ, ẹ̀mí èṣù ló ń gbénú ẹ. Ó gbá mi létí, mo mọ̀ pé kí n ṣe fún ẹ o, ó yẹ kí n fira mi wọ̀ ẹ́ ni. Ṣé ìbọn gbá mi létí ẹ, ó yẹ kí n gún ẹ nígò ni, àmọ́ kò sí nǹkan tó jọ, máa fi ẹ́ sílẹ̀. Sọ́dọ̀ àwọn ọmọ ẹ, àwọn ọmọ ilé yìí, wọ́n á fẹ́ rà, wọ́n gbà. Ṣé ìjọba fi máa rí ọ̀sẹ̀ kan nílé yìí, ètò tó gbà mí yẹn, wọn àwọn ò ní létí rárá mọ́. Ṣèbí mi létí tó ń gbà ni, àwọn ò ní létí rárá mọ́ ni mo sọ ẹ̀ fún ẹ. Pásítọ̀ òṣì, ara àtúnyẹ pásítọ̀ lórí burúkú, àwọn wèrè déédéé, ẹ wò ó àti inú ilé yìí.
Lọ dáríjì mi. Dáríjì mi. Ní pọ̀jù fún mi.
Bí jíjà láì dákẹ́ o. Bí jíjà láì dákẹ́. Ogun pọ̀ pẹ̀lú irọ́ kẹ̀kẹ́. Wí tẹ́lẹ̀ kẹ̀kẹ́. Gbọ́dọ̀ parọ́. Ẹni tó tó ní ìgbà.
Màámi, ẹ kú ìjókòó máa. Omi yín rèé o.
Gbélẹ̀, gbómilẹ̀.
Ṣé ń bá yín bù?
Má bù, má bomi fún mi. Kí ló dé náà mo dúpẹ́? Kí ló ṣe é? Téèyàn bá níwà, ó máa ń lẹ́wà ní ìwà lẹ́wà ọmọ èèyàn. Kí ló dé tí wọ́n lẹ́wà tó níwà? Ibo ló ti rí tiẹ̀ náà? Wọ́n níwà kan ọmọ ọkọ ẹ, ìjà gbọ̀ngàn ní nínú ilé. Bí orogún, kí ló dé, kí ni problem ẹ náà? Àti wá àtọkọ ẹ náà, kò sọ nǹkan tọkọ ẹ lè sọ, wà á ti rán ọmọ pọ́nkán. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ẹ wọ́n jẹ́ kí n sọ fún ẹ o. Orí ọmọ ló ń pọ̀ ọmọ wáyé o. Bó o bá ṣe ń tọ́jú àwọn ọmọ yẹn sí lórí wọn, ẹlẹ́dàá wọn ṣe máa pèsè tiẹ̀ fún ẹ. Torí mi ò mọ ibi tó ti rí wà ọ̀dájú, ìwà burúkú tó ń wù káàkiri inú ilé yìí. Tó bá sọ gbogbo èèyàn dọ̀tá inú ilé, kò sẹ́nibọ̀dì tó gbọ́dọ̀ sọ̀rọ̀. Kí ló dé?
Ẹ màámi, ẹ ní sọ̀rọ̀. Ṣé torí nǹkan tẹ̀ ṣe wá sí ibà ilé nìyí?
Kò tó torí. Ẹ sọ fún mi, torí ẹ kò yẹ kí n wá.
No, mo láti béèrè lọ́wọ́ yín o. Torí ẹ sọ pé ẹ fẹ́ wá kí mi lé, mi ò mọ̀ pé nǹkan tẹ́ wá fẹ́ bá mi sọ ni.
Mo ti kọjá àyè mi láti sọ̀rọ̀ sí ẹ. Nǹkan tí ò da ò lórúkọ méjì kò dáa ló ń jẹ. Èmi ò ní lajú mi lẹ̀ kó máa hùwà burúkú lé ọkọ ẹ.
Èmi ò understand yín. Torí ẹni tàbí wá ti rojọ́ fún yín, ẹ kàn máa blame mi ni. Ẹ ní ọgbọ́n ti tèmi. Tó bá ti wá jẹ́ pé nǹkan tẹ́ fẹ́ bá mi sọ nìyẹn, kò ní ìkẹ́ bá mi sọ̀rọ̀ mọ́ ẹni tó nílé nìyẹn.
Òun ni torí ẹ tún bẹ̀rẹ̀ sí kọ́ ẹ̀ mọ́ dídì rin ẹ̀ lápá. Ìkọ́ ẹ̀ ń ṣèkọ́ tí ò dá tẹ́lẹ̀, ẹ tún bẹ̀rẹ̀ sí ń bú mi níṣojú ẹ̀ kí lẹ̀ ẹ̀ sẹ́kọ̀ọ́ tó ṣe.
Ọkọ ẹni dìdìrìn. Mo dúpẹ́, ó máa fi mí sórí ìjókòó máa ń wọlé.
Ẹ mi ìwọlé lọ màmí o. Mo máa kúrò nínú gbogbo ilé yìí ni. Èmi lọ mú kí mọ́tò kí n jáde lọ ní ẹ máa bá sọ.
Mo dúpẹ́. Ẹ gbà mí. Irú ẹ̀mí wo ló ń gbénú ọmọ ìbá? Wo ọkọ mi, jọ̀ọ́ torí Ọlọ́run. Ìwọ ni mo rí bẹ́ẹ̀ o. Mo fi Ọlọ́run bẹ́ẹ̀. Jọ̀ọ́, Ọlọ́run ò ní dààmú ẹ. Wàhálà ìdààmú ò ní bá ẹ. Sórí gbogbo ohun tó wù tó bá ṣe fi yá mi. Èmi ni mo ṣẹ̀ ẹ́ o. Jọ̀ọ́ ọkọ mi dákun. Ikún ikún.
Yes ma. Ẹ má kúnlẹ̀.
Ah, ẹlẹ́dẹ̀ẹ́ ni mo kúnlẹ̀ fún.
Ẹ má kúnlẹ̀. Ẹ má kúnlẹ̀ ma.
Ah, jọ̀ọ́ má bínú torí Ọlọ́run.
Ẹ má kúnlẹ̀. Yes ma.
Jọ̀ọ́ torí Ọlọ́run.
Ẹ jẹ́ ká gbàdúrà ni ma. Yes ma.
Lórúkọ Jésù.
Mọ́mì, ẹ jẹ́ kí èmi gbà ma. Ẹ jẹ́ kí n gbà. Lórúkọ Jésù.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Àmín.
Ká gbé ọ̀gá tó ló tóbi. Àyàn tó wọ̀ lọ́lọ́run.
Kábíyèsí.
Ìwọ ló ṣe ẹ̀dá mi o, wá gbọ́, wá gbọ́, má má jẹ́
Bẹ́ẹ̀ ni.
Dádì.
kọ́ mọ aráyé tún mi dá.
Dádì tó pè mí ń sìn dà. Mo rí kọ́ yín dádì.
Ẹ̀dá,
Bàbá.
mo fẹ́ kọ ìyàwó mi sílẹ̀.
Ká má rí ni Paul wí o. Dádì, ìránṣẹ́ Ọlọ́run ni yín, adarí ìjọ ni yín, olùdásílẹ̀ dẹ̀ ni yín.
Ok.
Kò sí nǹkan tó jọ o, ẹ ò lè kọ ìyàwó yín sílẹ̀.
Torí kiri.
Bíbélì ò fìdí ẹ̀ múlẹ̀ fún ìránṣẹ́ Ọlọ́run láti kọ ìyàwó ẹ̀ sílẹ̀ àtọmọ Ọlọ́run.
Àti pé kíni?
Ẹ̀kọ́ wo lẹ fẹ́ kí àwọn ìjọ ó kọ́?
Ibi tí mò ń lọ nìyẹn. Kí làwọn ọmọ ìjọ fẹ́ sọ? Ẹ̀kọ́ wo ni wọ́n fẹ́ kọ́? Kí ni wọ́n fẹ́ gbọ́? Nígbà tí bá kọ ìyàwó mi sílẹ̀. Àmọ́ tí n bá kú, àwọn ọmọ ìjọ wọn á wá adarí mi sínú ìjọ ìyá mi.
Ọlọ́run ò ní jẹ́.
Wàhálà tí ọmọbìnrin yìí ń fún mi lójoojúmọ́ ó pọ̀ ju bó ṣe yẹ lọ.
Bàbá, àgbélébù yín ni ẹ ní láti gbé e. Kò sọ́gbọ́n tẹ́ fẹ́ dá sí i.
Okay.
Kristi Jésù á dẹ̀ ràn yín lọ́wọ́ láti gbé àgbélébù yín.
Ẹ ń sọ fún mi pé àgbélébùú mi ni èṣù tó wà nínú ilé mi. Tí n bá lé lọ, kí làwọn ọmọ ìjọ fẹ́ sọ àbí?
Bẹ́ẹ̀ ni bàbá.
Ohun tán máa sọ ò ní dáa.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ tí n bá kú, wọ́n lè kọ àti gbé bá bá ré lé.
Ọlọ́run ò ní jẹ́ kẹ́ ẹ kú.
Kò sí wàhálà. Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe.
Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Bàbá, ohun tá à ń sọ yìí ẹ rò dáadáa, kò possible o.
Mo ti rò ó, ẹ dẹ̀ ti sọ̀rọ̀ ọ̀sìn ní kí n má ṣe bẹ́ẹ̀.
Ẹ lè ṣe bẹ́ẹ̀.
Mo ti gbọ́.
Ń tẹ́ ẹ pè mí fún náà nìyẹn bàbá.
Ẹ já gbàgbọ́.
Olúwa,
Ẹ dìde, ẹ dìde. Kájọ ti wọ́n mú náà ni.
káàdì wọ́n gbàdúrà ni.
Lórúkọ Jésù.
Àmín Jésù.
Lórúkọ Jésù.
Àmín Jésù.
Ilé alàgbà tó ti ń tò, Olúwa má bàjẹ́.
Àmín Jésù.
Àárín alàgbà àti ìyàwó wọn tó gún, Olúwa má bàjẹ́.
Àmín Jésù.
Iṣẹ́ ìránṣẹ́ lágbára gan. Iṣẹ́ ìránṣẹ́ kún fún ìsọ̀rọ̀ òdì sí, ó kún fún ìwọ̀sí, bẹ́ẹ̀ ó ní ìbùkún nínú. Irú èyí tí ìwọ rí gbà, tí èmi rí gbà. Ṣùgbọ́n nǹkan kan wà tí mo fẹ́ kó wò. Mo fẹ́ kó ṣọ́ra o, parábìnrin. Kó rò dáadáa kó tó di pò ṣe. Torí bí mi ṣe ń wò ó, ó dà pé ọ̀nà tí èṣù fẹ́ gbà láti kó bá iṣẹ́ ìránṣẹ́ ẹ̀ ni. A dẹ̀ gbọ́dọ̀ ṣe prayerfully.
Pásítọ̀ Tọ́lá, mo ti rí dáadáa. Mo ti rí ọwọ́ tí Luciferi ń gbé. Kò ní jogún ayé mi. You know what? I just have to leave the house. Mo ní láti fi ilé yẹn sílẹ̀ bye bye bye. Mo ní láti travel.
Tó o bá fi lè sílẹ̀, báwo ni iṣẹ́ ìránṣẹ́? Báwo ni àwọn ìjọ mímọ́ Ọlọ́run? Báwo ni ẹbí tiẹ̀ gangan tó bá fi lè sílẹ̀?
Láti ìgbà tí mo ti wà
Àti pé oṣù díẹ̀ sẹ́yìn, mi ò máa rántí ìjọ Ọlọ́run wọn. Mi ò máa rántí ẹbí kankan mọ́. Mi máa mọ̀ pé bóyá mo tiẹ̀ léèyàn kankan nínú ìjọ tó jẹ́ èèyàn mi. Ọmọbìnrin yóò jẹ́ kí n ráyè ronú kankan. Wàhálà ni ní gbogbo ìgbà. I'm serious. Ó fúnra rẹ̀ tún bú mi, tún jẹ́ kí n mọ̀ wípé ta ni mo wò sàn, ta ló nítúsílẹ̀ látọwọ́ mi. Ìgbà tọ́kọ èèyàn bá papọ̀, báwo lẹ̀mí mímọ́ Ọlọ́run ṣe fẹ́ ráyè inú ayé èèyàn? Just tell me. Àfi kí n yẹra fóbìnrin tó bá wá mi tí ó bá rí mi, then á pè mí. Just that.
All right. Ìgbàkúgbà tó bá wá fẹ́ ṣetán láti lọ, jẹ́ kí n mọ̀. Torí kémi náà lè rántí ẹnu àdúrà. Jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù.
Pásítọ̀ Tọ́lá, jẹ́ kí n máa gba tèmi lọ́nu mọ́tò.
It's okay then. It's okay. It's okay.
Daddy, nígbà tí wà nílé tí wọ́n ń ṣe báyìí pẹ̀lú wa, tí wọ́n travel nǹkan báwo ni wọ́n ṣe fẹ́ máa ṣe?
Ọ̀rẹ́,
Daddy,
tí a bá fẹ́ kí àlàáfíà kí ó jọba nínú ilé yìí, mo rò pé decision mi yẹn òun ló best jù. Yes, because tí n bá yẹra fún ọmọbìnrin, mo mọ̀ pé á wá mi. Tó bá pè mí, máa sọ nǹkan tí mo fẹ́ fún. Ok, ó ní àlàáfíà lè fi jọba. Àbí èrè àti ìtọ́ni, àbí ẹ̀kọ́ wo àwọn èèyàn fẹ́ kọ́ látara mi nígbà tí n bá lé dànù, tí n bá tún fẹ́ lòmíì. Ṣé wọn ní ní odindi pásítọ̀, ìránṣẹ́ Ọlọ́run, ipò ṣàgbèrè káàkiri àbí kò lè tó ilé ẹ̀? Ẹ́ mo understand. Àmọ́ mo mọ̀ ká ẹ̀ lè ní problem kankan. Bíbélì yẹn sọ fún yín pé àwọn ọmọ kìnìún á máa ṣe aláìní, ebi á sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tó ní ìgbàgbọ́ nínú Olúwa, wọ́n ní kò ní ṣe kíni, kò ní ṣe aláìní ohun tó dára. Bọ́dé, Bọ́dé, you'll be okay. Ànípa ti àbúrò ẹ̀, máa mọ bí màá ṣe yanjú school ẹ̀. Okay? Tí school tí ẹ bá ti yanjú, tí ò bá ti pè mí gbà yẹn, àbúrò ẹ̀ á máa gbé school. Mo mọ̀ kí gbogbo ẹ̀ máa lójútùú.
Daddy, mi ṣùgbọ́n mi pé because mommy sí.
No, no, no. Ọlọ́run á gbàkóso. Ọlọ́run á gbàkóso. It's okay.
a máa lágbára o.
Bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ ká gbàdúrà. Dára. Pray. Pray, pray, pray.
In Jesus' name. In the mighty name of Jesus.
Amen.
Heavenly Father, we thank you. We adore.
Ó ti wù kọ́rọ́ mú tó, sànmọ́ dúdú yóò wà.
Hello. Ah, báwo ni ṣó wà? Mánéjà yín kọ́? Ah ah, báwo ni àbúrò? Ṣó wà pa? Wo wo wo, ebi ń pa mí. Kí lẹ ní? Ẹ̀hẹ́n, wo ṣé mo lè rí àmàlà tó fẹ́lẹ́? Ẹ̀hẹ́n, ó yá. Ẹja ni màá fi jẹ, ẹja. Ẹ̀hẹ́n.
Sísá mi ti dúró náà. Ní tí ìbá mi sọ lórí fóònù yẹn, ìyẹn mọ̀ wá lágbára díẹ̀.
Ṣé àṣìírí yẹn? Ẹ̀ olórí burúkú ẹ̀ máa ti kú òǹlé. Àṣìírí dáadáa. Ibi tó bá rí kó lọ, wàhálà tiẹ̀ nìyẹn. Tó bá hùn, kó má bójú ẹ̀yìn àwọn ọmọ ẹ̀. Ebi ò bá pa wọ́n kú, wo tẹ́bi bá pa wọ́n kú, àwọn ìjọba ló máa ń kókò wọn kéńté ni. Ẹ̀ ó ń pẹ́.
Àǹtí mi, nǹkan tí mo ti ń rò tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé èkó ń ṣe ilé torí pé ẹ̀fẹ̀ kọ́kùnrin ṣe gàba lórí yín ló jẹ́ kẹ́ máa ṣe. Ilé tó wá kókóró lè fún yín báyìí.
Ah, wo kí ni ẹni tá fẹ́ sunjẹ tẹ́lẹ̀ tó tún fepo para, ibi tá fẹ́ gbin obì sí, obì ti lálẹ́ wù ń bẹ́ẹ̀.
Wàhálà mà ní.
Kí n tèmi àti ẹ̀? Ah, ibi tó lọ yẹn, èmi mọ̀ pé tó bá pẹ́ tó bá yá, á padà wá bá mi ní kí ni. Wo jọ, ẹjọ́ èyí tẹ̀ ti pọ̀ jù. Kí ló dé báyìí? Múlẹ̀ bí ń pa mí, àbí ṣé ò fẹ́ fún mi lóúnjẹ ni?
Alábí.
Ẹ àmàlà àti ọbẹ̀ ẹja tútù, ṣé ẹja yẹn fresh fish ni? Ó yá, yẹ kó bù fún mi. Down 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 jọ. Ah, ta lélẹ́yìí tó tún pè mí? Ah, ok. Hello? Ọ̀rẹ́ mi. Báwo? Ah, mi ì lè wá sílé o. Àmọ́ ibi tí mo wà yìí mi ní pẹ́. Ó yá, bá mi lé, bá mi lé, bá mi lé. Mi ò ní pẹ́ mi bá rárá. À pàdé ńlé.
Ẹ wo Dára, mo fẹ́ sáré dọ̀dọ̀ John.
Ẹ fẹ́ dọ́dọ̀ John.
Yeah.
Ṣé ti sọ fún mọ́mì?
Mo ti wọ́n nílé, mo rí wọn.
Báwo ni? Ìta mo wà, mo ń receive call ni. Kí ló ṣẹlẹ̀? Mo ṣáà ń gbọ́ mọ́ mi kìíní kan.
Mọ́mí, mo fẹ́ dọ́dọ̀ John ni mà.
Mo fẹ́ lọ́dọ̀ John. Ah, ò ní lọ sọ́dọ̀ John sí ọkọ mi. Mo fẹ́ rán yín iṣẹ́, mo ní wọlé kí wọ́n á sọ fún yín tẹ́lẹ̀ ni.
Ah, ok ma.
Ẹ̀hẹ́, o ṣáà mọ ìtọ̀kì.
Ah! Mo mọ bẹ́ẹ̀, mo mọ bẹ́ẹ̀.
Ó mọ, ó ṣe ọkọ mi. Bàbá mi lọ ra álọ̀mù bẹ́ẹ̀. Álọ̀mù.
Àlọ́. Lọ́mọ, wọ́n ń ta lọ́mù ní next junction ní ọ̀dọ̀ wa yìí. Wọ́n ń ta lọ́mù bẹ́ẹ̀.
Ní junction àti Wall Street wa yìí. Ah, mo mọ̀ pọ́n ta álọ̀mù bẹ́ẹ̀. Fake làwọn yẹn ń tà. Bẹ́ẹ̀ ni, sórí ìtọ̀kì gangan, ibẹ̀ lọ sí manufacture álọ̀mù. Original, nǹkan tí yàn fẹ́ lò fara yàn láti mú original láti lò. Ó yẹ ẹ, so ìtọ̀kì ló máa ti bá mi lọ rà. Dára, ṣó mo àdúgbò tí mo rán ẹ̀gbọ́n ẹ lọ yìí ní tọ́kì yẹn? Wọ́n pè ibìkan ní Akíndélé Street number 72. Tó bá débẹ̀ bèrè yá dín ní. Wàá máa sọ fún wọn pé ìborùn tí mo náà máa fi ránṣẹ́ sí mi yẹn ni mọ́mí yẹn ni kò wá gbà wá. Ó yẹ ó yẹ yẹ tètè wá máa mú lọ. Ó yẹ máa bọ̀ máa bọ̀.
Àní pẹ́ mà.
Ọkọ mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́. Ìbàjẹ́ ò ní kàn yín, mi ní fojú sunkún yín.
Àmì àmì.
Ó yá ó yá ó yá ó yá ó yá ó yá, ìwà bọ̀. Ṣé ohun mọ́tò wà lọ́wọ́ yín?
Ah, mo ṣe ní change lọ́wọ́ báyìí mà.
Ah, bàbá ọkọ mi, má tún lówó tó wà lọ́wọ́ tiẹ̀. Jẹ́ kí mi fún ẹ lówó. Má fún yín lówó, ẹni sọ̀rọ̀ púpọ̀. Mo ń bọ̀. Ó yá ó yá ó yá. Ẹ tí a bá lọ síbẹ̀ yẹn.
Bọ̀dá mi, ṣé mò ń lálàá ni?
Ó lálàá, àdúrà ló gbà á. Mọ́mí.
Ajá tó ń jùrù dájá tó ń gbó. Ẹ ò fura. Àgbàlá ọba dojú ọlọ́mọ òtó. Ẹ ò fura. Lèkèlèkè pàṣọdà omi wọ ẹ̀kú. Ẹ ò fura. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ikú ń pa wọn o. Ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Dára, kí ló dé tó pẹ́?
Ẹ má bínú bọ̀dá mi. Ìyá àdínní tó ní kí n lọ gba ìborùn wá lọ́wọ́ wọn ni wọ́n ètè jáde sí mi. Ẹ má bínú.
Ó ṣàmọ̀ pé àsìkò tí àlàáfíà ń jọba nílé wa ni. Kò wá ń dákú tí pé àwa la máa fọ ọwọ́ ara wa bàjẹ́.
Mo ti gbọ́ yẹ ká ètè máa lọ.
Ó rán mi lálọ́mù. Mi mo fẹ́ fa lọ́mù ṣe.
Fọlọ́run ṣọ́ ẹ má
Ẹ wo, tó bá ṣáà ti jẹ́ nǹkan tó máa dùn mọ́ wọn nú ni ẹ ṣáà jẹ́ ká ara máa ṣe nǹkan tó bá ti ní ká ṣe, jẹ́ ká máa ṣe o.
Ọ̀rọ̀ wọn ò yé mi o, kò yé mi.
Kálàáfíà bá lè jọba nulẹ̀ wa.
Kò yé mi rárá. Alọ́mù, alọ́mù.
mi, ẹ máa fura.
Ah, ṣáà ti pé báyìí. Ṣáà ti pé báyìí. Aṣọ wa kọ́ ni.
Bọ̀dá mi, aṣọ wa.
Ah, aṣọ wa ni. Ah, ah.
Ah, ẹ má bínú. Èyí tó dà lẹ́nu nígbà tí mo kó ni. Ṣé mo pé box méjì ni? Mi ò lè dá gbé. Ìgbà tí mo wá ń gbé, tí mò ń gbé wá síta, bó ṣe dànù ni tí gbogbo ẹ̀ dà sílẹ̀ lẹ̀.
Mọ́mí, kí la ṣe?
Ẹ wo, ẹ wo, mi ní nǹkan tí fẹ́ bá yín sọ. Torí kí ni lẹ́yìn jáde kó nu léyìí, òun ni mo ṣe rán yín iṣẹ́. Kí ni fẹ́ fi, kí ni mo rán ẹ ná? Alum, ìborùn, kò sí nǹkan tí fẹ́ fi ṣe. Kẹ́ lè bọ́ síta fún mi, òun ni mo ṣe lé yín lọ. Ó yá, ẹ kó ẹrù yín, ó dàbọ̀. Ẹ lè wọnú léyìí mọ́ o.
Mọ́mí, níbo ká máa kó lọ báyìí? Níbo ká máa kó lọ báyìí?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ wò, ṣé mo pé mo tún sọ fún yín tipẹ́. Mo ní nínú kí n lé yín àbí kẹ́yìn lé mi, ìkún á padà lé kan láàrin àwọn méjèèjì. Èmi ti lé yín nìyẹn, bàtà ti rí mi lé yẹn, ó yẹ kó ẹrù yín. Tí mo bá yọjú, tí mo bá ṣì rí yín bíbáyìí, máa fi petrol sun yín mú aṣọ yín ni, ẹ má pàṣọ yín. Tí tẹ́ bá kó.
Yé mo bẹ̀ gbọ́ tèmi o. Ọ̀rọ̀ mi máa dọ̀wọ́ rẹ. Olúwa mi yé mo bẹ̀ ṣàánú mi o. Ayé mi máa dọ̀wọ́ rẹ. Káyé máyé sọ̀rọ̀ mi o. Wá gbọ́, wá gbọ́ kánú rẹ̀ máa ká kúrò lórí mi. Ayé tọ́nà òkùnkùn ṣú, ọmọlájú kò ríran, ẹni gun àjà ojú rẹ̀ ò tó.
Ṣó ti sùn mí?
Àbùdá mi, ìbúlẹ̀ wọ́n gbà lọ látàárọ̀.
Mo ṣàṣọ fún ẹ pé mo fẹ́ lọ wá owó tí wàá fi travel.
Ìbúlẹ̀ tí wàá rówó báyìí.
Ah, èmi ti ta fóònù mi, 4,000 ẹni mo ta.
Àbọ̀ wá ìdí máa fi tán fún yín náà, ẹ́.
Tí n bá ta fóònù mi, níbo mo ti fẹ́ rówó kó fún ẹ tí wàá fi travel? Gbà, òun ni. Ìwọ máa lọ sọ́dọ̀ sista, èmi àti àlejò lọ́bẹ̀ torí tá a bá jọ yọjú síbẹ̀ ẹrù bùkátà lè máa bà wọ́n. Èmi á lọ máa scott lọ́dọ̀ ọ̀rẹ́ mi tó mú mi lọ síbi tí mo ti rí fóònù ta. Ah, dára, ó jẹ́ fẹ́ kúnlẹ̀. Àsìkò ìdánwò la wà yìí, mo dẹ̀ mọ̀ pé lágbára Ọlọ́run a máa borí ìdánwò. Dára fẹ́ kúnlẹ̀, àsìkò ẹkún kọ́ leléyìí. Ó ṣàrántí pé workshop ẹni ẹlẹ́ni la wà yìí. Tó bá fi lè bá wa ń bí, wàhálà mi tún lè ṣẹlẹ̀. Gbẹ́rù ẹ̀ jẹ́ ká lọ sí gáràjì. Gbẹ́rù ẹ̀, gbẹ́rù ẹ̀, gbẹ́rù ẹ̀.
Alàgbà, mo ń béèrè ọkùnrin kan náà jọ yìí ni, òjíṣẹ́ Ọlọ́run ni, ó ṣe mí lóore, mo láti wá dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ẹ jọ̀ọ́.
Èmi ni ìránṣẹ́ Ọlọ́run tí mo wà lórí òkè yìí.
Ẹ̀yin lè jẹ́ olùdásílẹ̀, ṣùgbọ́n ẹni tó gbàdúrà fún mi, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́ o.
Ní inú ìjọ yìí o, nínú ìjọ yìí.
Bẹ́ẹ̀ ni, arákùnrin yẹn ó ga, ó ṣe sọ́sọ́rọ́ báyìí. Arákùnrin yìí, arákùnrin yìí.
Ṣé pé ẹni tó gbàdúrà fún yín
Bẹ́ẹ̀ ẹ ẹ sì mọ́. Tèmi ni mo wá ń dira lẹ́yìn bíbá yìí tó ń gbàdúrà pé kọ́ lọ́hún sí àánú ayé mi tẹ́ ní àdúrà mi ti gbà. Ẹ rántí mọ́.
Ó tẹ́ ẹ wọ ṣọ́ọ̀tì báyìí, ẹ wọ aṣọ tó fẹ́ jọ bí singlet kó jọ tó dọ̀tí báyìí, tẹ́ fi ń yílẹ̀.
Bẹ́ẹ̀ ni, èmi ni. Bẹ́ẹ̀ ni, èmi ni. Bẹ́ẹ̀ ni. Ṣe rí ohun tẹ́ ẹ sọ níjọ́ náà lọ́hùn, bẹ́ẹ̀ ṣe sọ gẹ́lẹ́ bẹ́ẹ̀ lórí, kò tàsé, kò yẹ.
Ògo ni fún Olúwa, ògo ni fún Olúwa, Olúwa ṣe.
Hallelujah. Ẹ ṣé, mo dúpẹ́, mo wá dúpẹ́ oore ni o. Ẹ gbà, ₦50,000 ló wà ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, mo fi ìmọ̀rírì oore hàn ní
Èló ló wà ńbẹ̀?
50,000.
Ògo ni fún Olúwa, ògo ni fún
Hallelujah. So ibi tọ́rọ̀ mi kù sí, kọ́lọ́run bá mi gbọ́ tán pátápátá.
1,000 ni.
Bẹ́ẹ̀ ni.
Ògo ni fún Olúwa, ògo ni fún Olúwa.
Hallelujah, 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 hallelujah.
Olúwa ṣeun.
Ẹ ṣe ẹ jẹ́ á gbàdúrà. Lágbára Ọlọ́run, ògo Ọlọ́run kò ní kúrò nínú ayé yìí.
Àmín Jésù.
Ibi tó kù sínú ayé Olúwa ṣe,
Àmín,
Àmín Jésù,
Olúwa ṣe,
àmín,
àmín Jésù,
Olúwa ṣe, ká
àmín,
àmín Jésù,
lè láyọ̀, ká lè máa yìn ọ́.
àmín,
àmín,
Ó ti rí bẹ́ẹ̀, ó ti ṣẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
àmín, àmín, àmín.
àmín, àmín.
Ẹ dìde.
Praise the Lord.
Hallelujah.
Hallelujah, hallelujah.
Ẹ ṣé, mo dúpẹ́.
Kí ọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́hùn kó tó parí, Ọlọ́run á ṣe ìyanu láyé yín.
Ẹ tún sọ ohun tuntun mi sínú ayé mi.
Mo sọ, mi ò mọ déètì, mi ò mọ déètì, wọn fi déètì hàn mí. Bẹ́ẹ̀ ni, àmọ́ kó tó tó ẹ́ndì, Ọlọ́run á ṣe ìyanu láyé yín.
Mo tó dúpẹ́ o. Olúwa tó fẹ́ ṣe ohun tuntun mi.
A ṣe, a ṣe.
Ẹ ṣé, mo dúpẹ́. Ó dáa o.
Ẹ̀kẹ̀lẹ́, ẹ̀kẹ̀lẹ́, ẹ ṣé gan.
Ó dàbọ̀.
Ó dáa o, kí àánú Ọlọ́run kí ó máa bá yín lọ.
Àmín, àmín, ẹ ṣé.
Ẹ̀yin,
Dájú ìgbà
rárá o, ìwọ ló ní. Ìdá mẹ́wàá ẹ̀ ni wàá kàn yọ fún Olúwa. Ó tán.
ọ̀tọ̀.
Ẹ̀yin, níbi tọ́rọ̀ kù sí, bóyá wàá yọ nínú owó yẹn, torí ó sọ fún mi nígbà kan wípé kò sí fóònù lọ́wọ́ ẹ̀, lọ fi ra fóònù.
Àbí fóònù kẹ̀kẹ́ mo fẹ́ fi ṣe, mi nídìí fóònù.
Kò sí ẹnì kankan tó lè pè.
Mi ò lẹ́bí mi lára àtọ̀.
O ò ní.
Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ dájú, ẹ má wọlé, ẹ jẹ́ kí mi lọ ka owó tó bá ti pé màá yọ̀ọ̀dà mẹ́wàá fún yín.
Ọ̀dà, ọ̀dà. Kọ́lọ́run ó dúró tiẹ̀. Má pẹ́ o.
Ìjìjà láì dákẹ́ o. Ogun pọ̀ pẹ̀lú irọ́ kẹ̀kẹ́ kẹ̀kẹ́. Ẹni tó tó ní ìgbà.
Ọ̀gá, mò ń gbọ́. Ah, mò ń tún lọ́wọ́ náà ni. Tí mo ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí, abẹ́ mọ́tò mo wà tí mo ti ń ṣiṣẹ́ báyìí. Mò ń tú ọkàn ẹ́ńjìn ọkàn, mò ń túlẹ̀ báyìí ni.
Àmì ìṣe ní mọ̀ tún mọ̀ tó ṣe ti ń kọ́ mi iṣẹ́ mi wà ní mọ̀kẹ́. Mò ń tú lọ́wọ́ báyìí ni. Ẹ ti ń bọ̀. Ẹ bá ń tutù, ẹ bá ń tutù, ẹ bá ń tutù, ẹ ṣeun, ẹ bá ń tutù. Ìwọ ọ̀rẹ́, ọ̀rẹ́, Ọlọ́run nífẹ̀ẹ́ sí ẹ̀ǹgì ọ̀tá o. Jọ bá ń yára, bá ń yára sí i, jọ nítorí Ọlọ́run, jọ jọ.
Ìgbà yìí láàárọ̀ tábà ní kẹ́ fojú síṣẹ́ ní fojú sí.
Báwo ló ṣe ń ṣe báyìí? Ó ṣàwọn pọ̀gà tiẹ̀, ó mọ sẹ́jọ̀ gá mi lọ, sọ wàá jẹ́ kọ́gá mi mọ̀ pé mi mọ̀ nǹkan kan ni. Alẹ́ jọ tó Ọlọ́run, jọ jọ jọ.
Mo ṣáà mo ṣe yìí, mo ṣáà ní para mi.
Jọ tó Ọlọ́run, jọ, ó ṣeun, ó ṣeun, ó ṣeun.
Ẹ kúṣẹ́ o. Báwo ni kì í ṣe bá yín tà?
Ṣé o ní dòdò?
Kò sí dòdò.
Iṣan ńkọ́?
Ó ti tán.
Wo, mi ì jẹun, mi ì jẹun.
Wo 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 wo, kí ló ń tà?
Ìrẹsì ni.
Ráìsì ni, ráìsì wà, ẹ̀wà náà wà.
O ò dẹ̀ jọ́, ò dẹ̀ tún kíní tán kí n kó wá jẹun.
Wo wo, ní sùúrù mi lè para mi o.
Ẹ jẹ́ ẹ sọ mi.
Ẹbí ò kí wọnú kọ́rọ̀ mi wọ̀. Ẹ wo, báwo lẹ ṣe ń tà?
Bẹ́ẹ̀ bọ̀dá mi.
Dára sí mi. Kí ló ń ta yìí? Kí èrè níkùn ẹ̀?
Nígbà tí mo dọ́dọ̀ àǹtí Ìbídùn jọyè, lọ́wọ́ ní olóńgó ló ní kí tètè dé pé torí àárọ̀ ọjọ́ kejì làwọn fẹ́ kó kúrò níbi táwọn ń gbé yẹn.
Ó sọ bẹ́ẹ̀ náà. Nígbà tó di ẹlẹ́ẹ̀kẹrin tí mo ti para bẹ̀ ni mi ò lọ mọ́. Bí kí n débẹ̀, káwọn aráàlú sọ pé àwọn ò mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀, àbí kí n débẹ̀ kan láwọn ò mọ ibi tí wọ́n kó lọ.
Kí la kú níbi táwọn àǹtí Ìbídùn kó lọ tán sí? Ní wàhálà yìí bá pọ̀ rẹpẹtẹ láàrin èmi àtọkọ àǹtí mi. Kódà gan, mi jẹ́ káǹtí mi mọ̀gì tó sá kúrò bẹ́ẹ̀. Ọ̀rọ̀ mi wá dàbí ọ̀rọ̀ ẹni tó sá nílé kú, tó sá lọ sílé àrùn. Inú ṣọ́ọ̀bù olóúnjẹ kan ni mo ti ń sùn, tí mo ti ń jí. Ijó káwọn ọkùnrin fọwọ́ gbá mi nídìí, àbí ijó kó fọwọ́ tó dọ̀ tí wọ́n gbá mi láyà. Mo dé gbọ́dọ̀ sọ̀rọ̀. Lílù ní àbí kí àwọn oníráìsì máa fi bá tèmi jẹ́. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run àtàlánú kan tí mo pàdé.
It's okay. Níbo ló ti ròyìn òwe?
Ọlọ́run mi náà ló fún mi lóyún.
Èyí ta ló ń tọ̀ ọ̀hún?
Kódà òun gan ló dá mi lóko òun gan tí mò ń tà yìí.
Èyí ta ni? Àti pé gan iṣẹ́ kí ló ń ṣe?
Tájù lórúkọ ẹ̀. Ṣe fọ̀gánáísà ló ń ṣe.
Tájù ọ̀gánáísà. Ah! Ìwọ Ọlọ́run, gbogbo ẹni tó fi èmi àti àbúrò mi sínú ìdààmú àti ìpòrúru ọkàn yìí, ibi títọ́ bá parí sí ni tí a ti bẹ̀rẹ̀. Ah! Ọlọ́run. Bàbá ẹ̀ rí ọmọ Kìrìsìtẹ́nì oníbi níran láyọ̀ wá rí báyìí. Má sunkún mọ́, àbúrò mi wá bí láyọ̀, má sunkún mọ́, pẹ̀lẹ́.
Bó ti wù kórùn mú tó, sánmọ̀ dúdú yóò wà nínú ayé orí ìpọ́njú. Bẹ́ẹ̀ni, àyànfẹ́ ẹ̀ tújú ká, tújú ká, mo ti ṣẹ́gun ayé.
My Lord Bishop.
Bẹ́ẹ̀ lolúwa wí.
Pásítọ̀ Adébọ́lá.
My Lord Bishop. Ẹ lè bínú sí mi.
Ó ga o, kí ló dé?
Ẹ mọ̀ báwọn ọmọ ọjọ́ wa ṣe pọ̀ tó ní.
Tí ò bá ń ṣe torí pé à ń ṣèsọjí ń bí, a jẹ́ wípé ẹ̀ tí ẹ̀ ní yọjú.
Ẹ lè bínú. Àwọn ọmọ ọjọ́ wọn ò ní gbà fáwa náà ká lọ.
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ṣùgbọ́n a dúpẹ́ torí pé iṣẹ́ ìránṣẹ́ ń tẹ̀síwájú.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àwọn ọmọ mi náà kọ́.
Àwọn ọmọ mi wà o. A dúpẹ́.
Ẹ má bínú jàre. Mo ti rí ìyá, mo ti rí wọn láwọn méjèèjì, wọ́n sọ pé àwọn ń bọ̀. Àbí mo rí ẹ lọ́dọ̀ ìyá gbẹ̀bí lẹ́ẹ̀kan.
Èmi náà rí ní dádì lálejò.
Wọ́n la.
Ẹ jọ̀ọ́, ta ni?
Ẹ mọ́ra ni.
Pásítọ̀ Adétọ́lá, ẹ mọ arákùnrin.
Kì í ṣe pé mo mọ̀, ọ̀rẹ́ mi tímọ́tímọ́ ni.
Ó kàn débí náà ló sọ wípé ó ní ìránṣẹ́ Ọlọ́run lòun, ilé Ọlọ́run sì rèé, kò síbi tí àyè ò sí ń bẹ̀. A fi ní pé kó wà ń bí. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé Ọlọ́run ń lò ó náà díẹ̀díẹ̀.
Rótìmí, báwo ló ṣe rìn?
Mo rìn bákan náà ni.
Mo pe aago ẹ títí títí kò lọ, kí ló ṣẹlẹ̀?
Mi ní fóònù.
Àwọn ọmọ ẹ ń kọ́?
Ọmọ gbóná wà.
Pásítọ̀, mo mọ̀ pé Ọlọ́run wà.
Bẹ́ẹ̀ni.
Mo sì mọ̀ pé agbára Jésù wà síbẹ̀síbẹ̀ títí ayérayé. Agbára Jésù wà síbẹ̀. Ẹ dúró, Rótìmí, mi ò wá kọrin bí, mi ò wá kọrin. Ṣé ní arákùnrin tẹ́ ń wò níwájú yìí, òjíṣẹ́ Ọlọ́run alààyè ni, tí ẹ̀mí Mímọ́ Ọlọ́run ń gbénu rẹ̀ tó sì ń ṣe ara rẹ̀ tó ń ṣe ìyanu. Ó ní ilé ìjọsìn ńlá tí àwọn èrò kún inú rẹ̀, tí ẹ̀mí Mímọ́ Ọlọ́run sì ń rìn ní àárín wọn.
Ṣe é pé mo sọ fún yín pé ìránṣẹ́ Ọlọ́run gidi ni mí, òun ló fẹnu ara ẹ̀ sọ yẹn. Ọlọ́run lò mí gbà yẹn.
Ǹjẹ́ o rántí pé mo bi ẹ́ pé ṣé o gbàdúrà? Ṣé o rántí? Nígbà tí a ṣe ìpéjọpọ̀ àdúrà ní ẹ̀mí Mímọ́ Ọlọ́run fi yé mi pé nípa arábìnrin tí arákùnrin yìí fẹ́ ló fi kọsẹ̀ tó fi di ẹni ìṣubú. Ṣùgbọ́n nípa agbára ńlá àti Jésù Kristi, mo mọ̀ pé Ọlọ́run á ṣàwárí egun ayé rẹ̀, á sì ṣẹ́gun fún ẹ.
Àmín Jésù. Àmín.
Ọkùnrin yìí, ẹ̀mí Mímọ́ Ọlọ́run ń bẹ nínú rẹ̀. Mo bí mo ní wá ọ̀rẹ́, mo ní ǹjẹ́ o ṣe ìpéjọpọ̀ àdúrà nígbà tó máa fẹ́ arábìnrin? Ó ní à òun òjíṣẹ́ Ọlọ́run tóun kọ́ àwọn èèyàn bí wọ́n ṣe ń gba àdúrà, tóun ń gbé ọwọ́ lé àwọn èèyàn lórí tí wọ́n ń gba ìwòsàn, òun á wá lọ sí ọ̀ndà yẹn kan, òun á ní ẹ gbàdúrà fóun, ǹjẹ́ ọ ní. Mo ní à ìgbéraga sì wọnú ayé, mo sì rí ẹ̀mí Mímọ́ Ọlọ́run tó fi sílẹ̀. Ẹ wo pásítọ̀, mo bẹ̀ yín nítorí ti Ọlọ́run, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ ìsọjí, ẹ jẹ́ ká fi sẹ́gbẹ̀ẹ́. Ṣe rí arákùnrin Rótìmí òjíṣẹ́ Ọlọ́run, ẹ jẹ́ ká gba àdúrà fún Ọlọ́run tó ṣe àwárí àáké nínú omi, kó ṣàwárí gbogbo òkè ìṣòro ayé ẹ̀, kó sì ṣẹ́gun fún ẹ. Jọjọ́ àgbàdúrà fún.
Ẹ jẹ́ kí a gbàdúrà ní orúkọ Jésù, ní orúkọ ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù Kristi, àmín Jésù Kristi.
Olúwa Ọlọ́run ọba ẹlẹ́dàá, Jehovah Jireh, ẹni ìṣáájú àti ẹni ìkẹyìn, ẹni ìbẹ̀rẹ̀ àti ẹni òpin, Alpha àti Omega.
Mímọ́. Oh yes, oh yes, oh yes.
Olúwa, mo fi ìránṣẹ́kùnrin yìí lé ọ lọ́wọ́. Gbogbo ibikíbi tí ogun ti gbà, tí ó ti wọlé sínú arákùnrin yìí, Olúwa Ọlọ́run ọba ẹlẹ́dàá, Olúwa wá lé ogun náà jáde.
Àmín Jésù,
Lé ogun náà jáde.
àmín Jésù.
Olúwa sọ nínú ìwé mímọ́ rẹ̀, ó ní àyà yóò pa àlejò, yóò sì fi ìbẹ̀rù bojo sá jáde níbi kan.
Bẹ́ẹ̀ni.
Mo wá paláṣẹ ní orúkọ Jésù Kristi, Olúwa, gbogbo ogun tí ń bẹ nínú ayé ìránṣẹ́ yìí, Olúwa bá wa jáde.
Àmín Jésù, àmín Jésù, àmín Jésù, àmín Jésù.
Jáde. Jáde Olúwa, Olúwa mú jáde.
O ṣe, o ṣàbúrò ṣé tó ń gbẹ.
Yes ma. Yes ma. Bẹ́ẹ̀ni ma.
Ó yá, gbàgbàgbàgbà, máa gbé ẹ̀ náà sí. Ó yá, yá, mo ti rí, mo ti yá, yá, jà lọ, jà lọ.
Ẹ wá o ma. Okay. Yes ma. Ẹ wọlé, sister, ẹ wọlé.
Irọ́, irọ́, Fèmí ní kì máa wára mi, bá mi ṣí gate.
Okay. All right ma.
Ó yá, sí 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 sí.
All right ma.
O ṣe.
Káàbọ̀ ọkọ mi, ah, olówó orí mi, káàbọ̀ my dear. Pẹ̀lẹ́ kúrìn, okú iṣẹ́ àṣekára ọ̀kárẹ̀ ọkọ mi. Ọlọ́run á dúró tì èwo náà rọmọ ránṣẹ́ láyé ẹ. Pẹ̀lẹ́ my dear. Ah, ọmọ ọba sísẹ ọba lẹ̀kẹ̀, ọba tẹ́mílẹ̀ mi ò mẹ́ni wá tí mo bá wá jorí ẹni lọ. Ọ̀kárẹ̀ ọkọ mi kúrìn.
Yes ma. Mami, iṣẹ́ ò lè ràn mí náà. Kí lẹ ní kí n ṣe torí gbogbo ọ̀tẹ̀ yé mi?
My dear, sórí bí ò ṣe yí ẹyìn kò lè yí ẹ jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ṣáà máa wọ̀rí ẹrù ẹ yòókù nǹkan.
Ó wà ní mọ́tò.
Ó wà ní mọ́tò, lọ kó wọlé jẹ́ máa bá ẹ gbélé.
Bẹ́ẹ̀ni.
Ah, wo ó ti ó dí gbogbo ẹ̀tọ́ pátápátá ni.
Bẹ́ẹ̀ni.
Ọ̀kárẹ̀ ọkọ mi, àdàwọ̀ wọn náà rọmọ ránṣẹ́ láyé ẹ.
Ayé tọ̀nà òkun ṣú ọmọlájú
Ẹrù wà, ẹrù wà ń bẹ o. Ọ̀kárẹ̀ ọkọ mi.
ẹnigun àjà ojú rẹ̀ ò tó. Ayẹlẹ my step mother ayé ro ro ro.
Ṣẹlẹ̀ o, mi ò rójú ìrí o.
A máa ra property, a dẹ̀ máa ń ta property. Ṣé ẹ̀yin need property ni? Because eléyìí tó wà níbí bá ti already ta. So because mi ò rò bóyá mo rójú ìrè o.
Ẹ̀ka kíni? Ẹ̀ta ilé mi. Ẹ̀ta ilé mi, ilé mi lẹ́ ń pè ní property tẹ̀yìn rà. Ilé mi ní property tẹ̀yìn rà, àbí kí ló tẹ́ wá ti sọ?
Gentleman, gentleman, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ take it easy. Ṣé rí ilé wọn ti tà? Èèyàn tó dẹ̀ ní ó máa dé next week. Àákàn wá inspect ẹ̀ ní ká ṣe one or two things níbẹ̀ kí ẹ̀jẹ̀ tó dé.
Are you sick? Are you sick?
No, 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 pastor. No, farabalẹ̀, no, pastor, pastor.
You Don't call me pastor.
Pastor tó Rotimi.
Má pè mí.
Ẹ ká settle kí ni now.
Torí bá lọ́wọ́ mi ni.
No, mo mọ̀, let me just talk, please. Madam, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ibo lẹ́yìn ti rí document tẹ̀yìn fi ra lé?
Oh, very good. 47 Power Line Street, beside Nipco filling station. Ẹ wá síbẹ̀, ẹ máa rí gbogbo documents tá a fi ra ilé ìtàn fi tà fún wa àti ní táwa gan fi tà, ẹ máa rí everything tẹ́ bá débẹ̀. Oh, excuse me, ẹ jọ̀ọ́.
Ẹ dúró náà, I don't know, pastor, ẹ take it easy o. Ṣẹ̀rí, no, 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 no.
Tọ́lá ṣó wọ̀ mí ni.
No, a ní ṣe fi ṣàríwó. No, for real, mo mọ ọ́fíìsì àwọn ará bíbá. I know the office very well. Àwọn oní properties, àwọn agent ni wọ́n wà bẹ́ẹ̀ lọ́tọ̀. So much, ṣẹ̀rí tá a bá débẹ̀, ó possible kó ẹ pé eventually nígbà tó bá gba ilé ẹ̀ tán, a máa sue wọn, wọ́n á tún pay for damages.
Ní sùúrù, ní sùúrù, jẹ́ kí bèbè kan. Ṣé ó possible pé lóòótọ́ lóòótọ́ wọ́n ti ta ilé?
Ó possible, but mo mọ̀ pé wọ́n lè ní original document lọ́wọ́, that's just it.
Tó ti ta ilé mi.
Bàbá yìí ti ti géètì ṣá. Ọlọ́run Jésù. Bàbá yìí ti géètì ní ṣá. Ah, no, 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 pastor, dìde, dìde, dìde. Ṣe bí ọkùnrin náà, èbí ò sọ kò sọ̀fọ̀rọ̀. Dìde, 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 dìde.
Dáríjì mi Ọlọ́run, dáríjì mi Ọlọ́run.
Just take it easy, please.
Kò sóhun tó ṣẹ́yìn rẹ̀, bẹ́ẹ̀ ni ewé kan ò ní jábọ́ láíláí lára igi kan ó má mọ̀ kó má mọ̀ kẹ̀.
Sorry, sorry, sorry. It is well. It is well, please.
Dandan a ó rí ìkojú, bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n a ó ṣẹ́gun, bẹ́ẹ̀ ni.
Hello? Agent. A ti délé.
Àwọn tó
Ẹ padlock là ń wò lẹ́nu ẹ̀ yìí, a lè ráyè wọlé.
tún agbára ṣe.
Ah, báwo la ṣe á fẹ́ wọ? Ok, ẹ̀ ń bọ̀. Ọ̀rọ̀ a máa dúró dè yìí. Ọ̀rọ̀ ẹ̀ tẹ́ṣẹ́. Ọ̀rọ̀ wọ́n láwọn bọ̀. Olójú ọ̀rọ̀ gan lọ́dọ̀ àwọn ni.
Eléyìí àbílẹ̀.
No, èyí ni. Wo, má bínú pé mi ò jẹ́ kó wá stay lọ́dọ̀ mi. Ó mọ ọ̀rọ̀ àwọn obìnrin. Ìgbà tó bá yá ládé pé ọ̀rẹ́ mi ṣe báyìí, mi ò dẹ̀ fẹ́ jà, mi ò fẹ́ wàhálà.
Pastor, mo understand, mo understand.
Ọ̀rọ̀ ṣe gan.
Mi ò ń ṣe problem at all. Mi ò ń ṣe problem.
Mi ò dẹ̀ ní fẹ́ situation pé ọ̀rẹ́ mi àti ìyàwó mi máa ní problem.
Man, just step, okay? Just step. Just step.
Kí ni? Ọkọ àti ìyàwó máa ní. Ah.
Daddy!
Bọ̀dé. Rárá, rárá, rárá. Má.
Yàrá kọ́ mi. Kí ló ṣe? Daddy, ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Oyún. Mo dá àti lóyún. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀ sá. Mo lọ ti lóyún. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀.
No, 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 no.
Àrùn ìdáni wọn mú lọ sí hospital.
It is well.
Tẹ́lẹ̀ lóyún. Sá. Tẹ́lẹ̀ fi lóyún.
Ẹ jẹ́ ká fògo fọ́lọ́.
Ọ̀lọ́.
Jẹ́ ká fògo fọ́lọ́.
Bó ti wù kọ́rùn mú tó, sánmọ̀ dúdú yóò wà.
No, just take it easy.
Nínú ayé orí ìpọ́njú, àyànfẹ́ ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Bẹ́ẹ̀ lolúwa wí, àwọn tó dúró dè yóò tún agbára wọn ṣe.
Wọ́n ti fáyé ẹ ṣe. No, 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 no. Ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ, ẹ jẹ́ ká lọ. Ah, no, it is well, it is well. Ẹ jẹ́ ká lọ pọ̀ fún. Ẹ jẹ́ ká lọ. Ẹ jẹ́ ká wọ, ẹ jẹ́ ká jókòó sí.
Ìrìn àjò ayé nílò iṣẹ́ mi, ẹ máa fura.
Ẹ kú ilé o. Ẹ kú ilé o. Ah, my dear, mo ń ṣe ẹ kú ilé, ẹ kú ilé o, tiẹ̀ dá mi lóhùn, ó dẹ̀ wá nulẹ̀. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Mo dúpẹ́. Mo dúpẹ́. Kí ló ń ṣọmọ ẹ̀? Ta ló wá kọ̀lẹ̀ tí ọkàn fi wá gbọgbẹ́ tó báyìí? Àbí mẹ́sẹ̀jì wo? Mo dúpẹ́.
Tẹ́ bá mú ẹsẹ̀ kan níbi tẹ́wàá yẹn, máa gún yẹn pa ni.
Mo dúpẹ́. Ah! Jọ ọkọ mi dákun. Mo fọlọ́ǹbẹ̀ má gùn mi pa. Kí ló dé? Kí ni mo ṣe fún ẹ?
Kí lẹ fi ṣe mí? Èmi mọ̀ pé kankan ti ṣe mí, àmọ́ nǹkan tó ṣe mí ni ò yé mi. Àmọ́ nǹkan ẹ̀kọ́ tí mo rántí ni pé ìjọ́ tí mo dé sínú ilé ìpadà, ẹ̀ ń jẹ́ kó yẹ pé kí n káàbọ̀, pé mo ti jẹ́ iṣẹ́ tẹ́ rán mi. Iṣẹ́ wo lẹ rán mi? Iṣẹ́ wo lẹ rán mi? Tí ẹ bá dá mi lóhùn, máa fi ọbẹ̀ yọ ẹ̀yìn ojú yín bọ́lẹ̀.
Ah! Jọ ọkọ mi dákun torí Ọlọ́run. Ojú lọ bá ra, ẹsẹ̀ lọ bá rìn, Ọlọ́run nígbà kankan lọ́wọ́ ẹnu ẹ̀jọ́.
Máa gún ipa o.
Ah! Jọ torí Ọlọ́run ò ní gún pa.
Kí lẹ fi ṣe mí? Iṣẹ́ wo lẹ rán mi?
Mo ń bọ̀, mo ti máa jẹ́wọ́ fún ẹ, máa jẹ́wọ́ ní sùúrù fún mi. Ẹjọ́ èmi náà kọ́ o.
Ẹ máa bọ̀, ibi ni o. Ó ti pẹ́ ta ti ń wá wọn. Ó ti pẹ́ ta ti ń wá wọn. Ẹ bọ́ sí, ẹ máa bọ̀. Ẹ máa bọ̀ o. Ibi ni, ibi ni o, ẹ máa bọ̀. Àwọn rèé o. Pásítọ̀ àwọn ni. Àwọn ni o. Ó ti pẹ́ ta ti ń wá wọn lọ.
Ọba tó pọ̀ nípa àti agbára, ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run ayọ̀, ọba tí gbogbo agbára ń bẹ ní ìkáwọ́ rẹ̀. Mo pa láṣẹ ní orúkọ Olúwa kára ẹ balẹ̀. Ẹ gbé orí yín sókè ẹ̀yin ẹnu ọ̀nà. Tí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo kí ó wọ inú ilé wa.
Oh yeah.
Ta ni ọba ògo náà? Olúwa tí ó le, tí ó lágbára ní ogun, òun náà ni ọba ògo. Gba ìtúsílẹ̀,
Àmín Jésù.
gba ìmúláradá.
Àmín lórúkọ Jésù.
Mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi, ọba tí ó fi àmì òróró yàn mí, tí ó sì ń gbé inú mi tí kò yí padà. Àjọ owó ẹ jù sílẹ̀. Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ṣe.
Jésù ṣe, Olúwa ṣe, Jésù àmín.
Gba ìtúsílẹ̀ kí o gba ìwòsàn, gba ìtúsílẹ̀ kí o gba àlàáfíà, kí ara rọ̀ ẹ́, kí ìṣẹ́gun dé bẹ́ẹ̀.
Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù. Àmín. Àmín lórúkọ Jésù. Àmín lórúkọ Jésù.
Gbogbo tí a sọ lòdì sínú ìgbésí ayé ẹ.
Jésù ní orúkọ Jésù Kristi.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Praise the Lord. Praise the Lord.
Hallelujah. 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 Olúwa ò ṣé o. Olúwa ò ṣé.
Ah, ah. Mo palẹ̀kùn yìí dé kí n tó jáde ni. Ta ló wà nílé o? Ah, ta ló wà nílé? Ta ni? Ah, olórí, ẹ̀yin ni.
Èmi ni o, wàhálà wà o.
Kí ló dé?
Ẹran kan ni mo so mọ́lẹ̀ tí pásítọ̀ tó ń pè ní Rótìmí àbí kí lorúkọ rẹ̀ yẹn tó lọ tú sílẹ̀.
Ẹ̀sùn ẹran mọ́lẹ̀ ó wá tu.
Ó tú o.
Àyẹ́ kí la máa ṣe báyìí? Ẹ má já wòran. Ẹ já Sunday kádásẹ̀rí àfún àbí.
Mi bá ti bá wí, kódà mi bá ti fomi tútù sànńdì kó tó gbọ́ nǹkan kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ tó wà lẹ̀ yìí bíi pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ tá a nà ní pọ̀pá ni kó tó di pa máa ta bára lé bára oko, kó má tiẹ̀ jẹ́ mi tí mo lọ̀rọ̀ gan-an lẹ́mìí mi ò lọ sí ló jẹ́ wá rí ọ.
Olórí, kí la máa ṣe sí báyìí o? Ó dà, ẹ ṣe já ṣe báyìí. Ẹ já lobìnrin fún un. Kò sẹ́ni tóbìnrin ò lè mú. Èyí ìbá jẹ́ àfa, ìbá jẹ́ pásítọ̀, ìbá jẹ́ babaláwo, ẹni tóbìnrin ò lè mú Ọlọ́run ì tí ì dá. Ẹ já lobìnrin fún un.
Obìnrin.
Ẹ
Obìnrin wo wà lálọ́?
ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ dá mi dá. Màá ronú sí bó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ gbọ́.
Ò ṣe.
Fọlọ́run ṣọ́ ẹ má fi igi ọ̀gẹ̀dẹ̀ gan pẹ́, ẹ má fura.
Ìrìn àjò ayé nílò iṣẹ́ mi, ẹ máa fura.
Ah, màmí, ẹ kúlẹ̀.
Ọkọ ẹ̀ ń kọ́?
Màmí, èmi ni mo dúpẹ́.
Ẹ mo rí ẹ, ọkọ ẹ̀ ń kọ́?
Ṣé mo ti má rí ni ẹ̀rẹ̀ ń béèrè ọkọ mi?
Kí ló wá dé tó máa rí o? Ìgbà wo ló fẹ́ máa rí o? Àbí bọ́mọdé bá ṣàtò lọ́kọ́, á lọ́kọ́. Bọ́mọdé bá tó ládàá, ó yẹ kó ládàá.
Kí ni tèmi pẹ̀lú nǹkan tẹ́ ń sọ yìí? Èmi ò ráyè gbogbo yẹn sì yìí.
Dúró, ṣé o ò réyàn pé ẹni àbí wọ́n ló gbà?
Ẹ ń dára wọn láàmú, àmọ́ iṣẹ́ tèmi ṣe lọ́wọ́ yìí mo kọjú mọ́, mi ráyè tọkùnrin kankan sìn.
Iṣẹ́ ló jẹ́ lógún. Gbogbo bọ́kùnrin ṣe pọ̀ ní ṣọ́ọ̀ṣì yín tó yẹn, o ò rí ẹnì kankan. Mo dúpẹ́. Pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín ńkọ́? Mo sáà gbọ́ pé ìyàwó ẹ̀sẹ̀ kú ni.
Ìyàwó wọn kù, ẹ kí wàá ló ṣe wọn?
Ṣé ò lè fẹ́ ni?
Pásítọ̀? Ọlọ́run máa jẹ́ kí ló wọ́n lẹ́ sọ yìí máa mi. Pásítọ̀ ọ̀gá gbogbo church pàpàtà.
Ó fọ́ lójú.
Rárá.
Kò fáyìn.
Wọ́n fàyìn àmọ́ wọn àgbàlagbà ni wọ́n ọ̀dẹ̀ kọnu sí mi rí kí ní tẹ̀ sọ̀rọ̀ báyìí ọ̀rọ̀ yóò yìí.
Ó tiẹ̀ ti dáa, ibi tí mò ń lọ gan lóde yẹn. Wo sórí, inú mi dùn pé ó ń pè mí láti jẹta, ó ń béèrè lọ́wọ́ mi pé bo ni mo wà, bo ni mo wà, ibi táyé àti dáa ni mo lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Orí òkèlè mi wà láti jẹta, àdúrà ni mo dẹ̀ lọ gbà ń bẹ̀, nǹkan tí mo dẹ̀ mú bọ̀ láti bẹ̀ ni omi àdúrà ni. Orí òkè ni mo ti wà láti jẹta tí mo ti ń gbàdúrà kẹlẹ́dàá mi ò bá mi yan ọkọ gidi fún ẹ, torí kò ṣòro kò ṣòro ni òun jẹ́ kọ́ ọmọ alágbẹ̀dẹ lọ́kọ́. Kò ṣòro kò ṣòro, òun lóbìnrin tó bá rẹwà ní òfin tètè rọkọ fẹ́ tó fi ń lélẹ̀. Wo omi yìí ó máa mú ni, ó dẹ̀ máa fi wẹ̀. Nígbà tí wọ́n gan bá lò tán, wàá rí pogun wà, wàá dẹ̀ rí pogun ayé ẹ̀ ti ṣẹ́. Gbà lọ́wọ́ mi. Gbà lọ́wọ́ mi jàre, àbí kí ló ń ṣe, ṣé màá fún ẹni tí ò dáa ni? Omi àdúrà ni, fífi wẹ̀ ni, wàá dẹ̀ máa mú. Ìwọ gan rí pogun ayé àṣẹ, ìwọ gan mọ̀ pogun ni. Ẹ ọ̀kàrẹ̀ ọkọ ẹ wá wá. Sórí ọkọ mi tó bá ti lò tán, sórí pásítọ̀ ṣọ́ọ̀ṣì yín súnmọ́ sórí.
Kí ni lè súnmọ́ pásítọ̀ fún un?
My dear, ó mọ̀ pé bí èèyàn bá ṣe súnmọ́ jì sí Ọlọ́run lọ́lọ́run ṣe máa ń súnmọ́ yàn, bẹ́ẹ̀ làdó èèyàn dẹ̀ ṣe máa máa gbà. Nígbà tó bá súnmọ́ jì sí Ọlọ́run, ta ló wá fẹ́ súnmọ́? Súnmọ́ sọ̀yàyà sí, kódà o lè lọ ilé ẹ̀, o lè sùn bẹ́ẹ̀, kò sí nǹkan kan tó fi ń ṣèyàn. Ó kárí ọkọ mi jọ olóò, àdúrà á dẹ̀ gbà lágbára Ọlọ́run. Àti pé mi mọ̀ pé nǹkan tó máa yá kíákíá báyìí ni. Pásítọ̀ yẹn gan, ó dàbí ipò ti kùnà ẹ̀mí Ọlọ́run ló jẹ́ kí ọwọ́ tètè bá bẹ́ẹ̀. Kì í ṣẹ́jú èmi náà. Jọ ọkọ mi lórí Ọlọ́run.
Màámi, èyí ilé ayé mi padà pẹ̀lú ẹ̀mí òkùnkùn tí mi ò mọ̀ pé ẹ ní lára láti fi bá ayé aláyé jẹ́.
Rárá, rárá, jọ ọkọ mi. Jọ. Ẹ kókó, ẹ gbà mí, ẹ gbà mí o, mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́, ah, mo dúpẹ́, ẹ gbà mí o, ẹ gbà mí o, ẹ bá mi gbé, ẹ pa lọ́wọ́ ilé, ẹ gbà mí, mo dúpẹ́.
Àbúrò,
Ẹ̀gbọ́n.
báwo ni?
Dáadáa ní sà.
Ṣé o ti kà tán?
Ah, mo ti kà. Chapter tí mi ò tí kà kí n tó dọ́dọ̀ yín láàárọ̀ yìí.
Báwo ni?
Òun náà mo ṣẹ̀ṣẹ̀ kà tán yìí.
Kí ni ẹ̀kọ́ tó wá kọ́ ń bẹ̀?
Ah, ẹ̀kọ́ pọ̀ ń bẹ gan ni sá o. Ó kọ́ wa pé kí a tó yan ìyàwó láyé, ká kún fún àdúrà dáadáa dáadáa tàbí nǹkan tá a bá nígbàgbọ́ nínú, ká má bàa ṣàṣeyàn, ká má bàa ṣe rí.
Ẹni. Sórí àdúrà tó sọ yẹn, ó ṣe pàtàkì gan o. Gbogbo nǹkan téèyàn bá fẹ́ ṣe láyé, kó kọ́kọ́ fi àdúrà síwájú. Àdúrà yẹn ṣe pàtàkì. Pásítọ̀ yẹn, ó ti jẹ́ kí ẹ̀mí ara kó borí ẹ̀mí Ọlọ́run tó wà nínú ẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Bíbélì sọ wípé ìwọ tó dúró mú ìdúró rẹ̀ kí èṣù kó má bàa tì í ṣubú. Òun ní ti pásítọ̀ yẹn tó kà náà rẹ̀.
Bẹ́ẹ̀ sà.
Àbúrò, gbogbo ìgbà tó bá fẹ́ yàn, jọ jẹ́ ká gbọ́ ká lè fàdúrà ràn ẹ́ lọ́wọ́.
Sà.
Àdúrà ṣe pàtàkì o.
Bẹ́ẹ̀ ni.
Àbúrò já máa lọ.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́. Mo fẹ́ mọ ẹni tí ó kọ ìwé yìí gangan ni ẹ jọ̀ọ́.
Ah, ó ṣáà ti rórúkọ ẹ̀ ń bẹ̀. Yínká Láòyè ló kọ.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ ti ó ti kọ oríṣiríṣi o.
Okay.
Ṣùgbọ́n torí tó bá wà ló ṣe jẹ́ ilé gangan ni.
Aha.
Jẹ́ ká máa lọ.
Fọlọ́run ṣọ́ ẹ má fi igi ọ̀gẹ̀dẹ̀ gan pẹ́, ẹ má fura.
Ìrìn àjò ayé nílò iṣẹ́ mi, ẹ máa fura. Ẹni tó lùwà yàn ẹ máa kíyè sára, ẹ máa fura. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ikú ń pa wọn o. Ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀, ẹ̀sìn mẹ̀dọ̀. Mọ̀jà mọ̀sálà ń máa kíkanjú lóògùn o, ẹ ò fura. Alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́, ikú ń pa wọn o. Ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀, ẹ̀sìn mẹ̀dọ̀. Mọ̀jà mọ̀sálà ń máa kíkanjú lóògùn o, ẹ ò fura. Ajá tó ń jùrù dájá tó ń gbó, ẹ ò